Ọjọ́ kẹfà nínú oṣù al-Muharram, hijra 1448, tó ṣe déédéé ọjọ́ 21 nínú oṣù June, miladi 2026, mọ́sálásí ńlá nílùú Ìbàdàn. A tẹ̀síwájú pẹ̀lú àlàyé tá à ń ṣe fúnra wa nípa nǹkan tó yẹ kó jẹ́ ìgbàgbọ́ wa, àdìsọ́kàn wa, eléyìí tá a fi máa ṣẹ̀sìn, tó jẹ́ sábàbí tá a fi bá rí pàdé, tá a fi lè bá àjọ màlìjẹ́nà lọ́la gbẹ̀ndẹ̀lùkìyàmù. Àti débi tá a fún onítìrà tó ti fẹ́ ṣàlàyé fún wa nípa bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣe jíṣẹ́ Allah, àti bí Allah ó ti ṣe fa Ànábì sallallahu alayhi wa sallam ṣe òpin àwọn ànábì, àti ọlá eléyìí tí ń bẹ fún Ànábì sallallahu alayhi wa sallam, àtàpá kan nínú àwọn nǹkan tó ṣe pé àti ṣerú rẹ̀ ohun tí dánilágara ní fọ́mọnìyàn tó lọ áníkírù rẹ̀ wáyé bọ́ wà Nàbì sallallahu alayhi wa sallam. Látètè kọ́kọ́ sí wọ́n ní umumu risalatihi sallallahu alayhi wa sallam li jami'il umam. Ó yẹ ká mọ̀ pé iṣẹ́ tó lọ́wọ́ fi rán Nàbì Muhammad sallallahu alayhi wa sallam àdáfirán sí àwọn èèyàn kan yàtọ̀ sáwọn èèyàn kan, sí àwọn aràn kan yàtọ̀ sáwọn aràn míì, sí àwọn ẹ̀yà kan yàtọ̀ sáwọn ẹ̀yà míì, sí àwọn ènìyàn agbègbè ibì kan yàtọ̀ sáwọn èèyàn agbègbè ibòmíì. Olúwa ẹlẹ́dàá wa ọ̀ràn Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam sí gbogbo ènìyàn lápapọ̀. Kódà gbogbo nǹkan tí ẹnikẹ́ni bá ń ṣe lẹ́sìn ṣáájú Olúwa tó rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí ríran Ànábì sallallahu alayhi wa sallam tó wá sojú ẹ̀, ọ̀ràn ẹ̀yàn ní lórí ẹ̀ kọ́ pàǹtí ń ṣètì fún ta fi rán Ànábì sallallahu alayhi wa sallam. Tó bá wá kọ̀ láti pàǹtí ń ṣètì fún ta fi rán Ànábì sallallahu alayhi wa sallam, kọ́ lọ màdájú sáká pípẹ́ ẹni àánú, ẹni ìṣìnà lòún jẹ́, káfìrí ni wọ́n máa pẹ̀lú rẹ̀. Ó túmọ̀ sí wípé tí a bá gbọ́ ẹ̀sìn wa yé dáadáa, àǹfààní tí ó sì fún wa pọ̀ gan. Gbogbo ẹnikẹ́ni tí kò bá ti jẹ́ mùsùlùmí, ohunkóhun ó lè máa ṣe, ìlànà yòówù ó lè máa tọ̀, káfìrí káfìrí ni. Torí de eléyìí, Olúwa ṣe ọ́ lẹ́ni ẹ̀sà, ó ṣe ọ́ ní mùsùlùmí, agbára rẹ̀ kọ́, oore tó lùwà máa ń ṣe fẹ́ni tó bá fẹ́ ni nínú àwọn ẹ̀dá rẹ̀. Abẹ́ Allah kọ́ máa ṣe borí náà jẹ́. Olúwa ẹlẹ́dàá wa ń sọ fún wa nínú Al-Qur'an, wọ́n ti fi hàn wá ipò ọba jẹ́ Yahudi, ọba jẹ́ Nasara, ọba jẹ́ Majusi, ọba jẹ́ nǹkan apè ọ́ kó gba Islam. Gbogbo nǹkan tó ń sìn tí kìí bá ti ṣe Islam, ànú ni. Ọba àjọyè mbẹ, wọ́n tún kó àwọn òdòdó sí ọ léjìká mbẹ, gẹ́gẹ́ gbogbo ra wọ̀ nínú àná tó lẹ̀ mọ́fìlà rẹ̀. Àwọn èèyàn tí ń da tẹ̀lé ọ, wọ́n tó gba, wọ́n tó ẹgbẹ̀rún. Kọ́dà àwọn èèyàn tí ń wárí fún ọ, táwọn tó sọ pé àwọn ń fi tiẹ̀ tọrọ, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni wọ́n, àti wọ́ àtàwọn ẹni tó sì nàní.
nígbà tẹ́ ẹ bá ti ṣe Islam. Torí di eléyìí, oore ńlá lolúwa ṣe fún ọ nígbà tó ṣe ọ́ ní mùsùlùmí. Àyè ńlá ó ní Allah gbé ọ sí nígbà tó ṣe ọ́ lọ́kan nínú ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Olúwa ní yá ahlal kitabi qad ja'akum rasuluna yubayyinu lakum kathiran mimma kuntum tukhfuna minal kitab wa ya'fu 'an kathir qad ja'akum minallahi nurun wa kitabun mubin yahdi bihi Allahu man ittaba'a ridwanahu subula as-salam wa yukhrijuhum min adh-dhulumati ila an-nuri bi'idhnihi wa yahdihim ila siratin mustaqim. Olúwa dojú ọ̀rọ̀ yìí, ó dojú rẹ̀ kọ àwọn ahlul kitab. Ahlul kitab làwọn Yahudi àtàwọn Nasara, àwọn ẹni tó ti kó ti síwájú tá a ti fún wa ní tírà kánàbì sallallahu alaihi wasallam kó tó dé. À ń pè wọ́n lọ sídìí wípé anabi ti dé o. Anabi sallallahu alaihi wasallam, ẹni tó lu wa tó fi tì sọ́dọ̀ rẹ̀ pé ìránṣẹ́ wa ó ti wá bá yín, nísinsìnyí àlàyé fún yín púpọ̀ nínú tẹ́yìn máa gbé pamọ́ nínú tírà tó lu wa sọ̀kalẹ̀ fún yín. Anabi sallallahu alaihi wasallam ó sì máa ń ṣàmójúkúrò lórí nǹkan púpọ̀. Ìmọ́lẹ̀ kan àti tírà tó hàn gbangba tí ṣàlàyé gbogbo nǹkan tí ó fi hàn, Olúwa ti fi ránṣẹ́ gbọ́wọ́ ànábì ń sẹ́yìn. Olúwa máa tàtàrà rẹ̀ ànábì sallallahu alaihi wasallam àti tírà tó fi ránṣẹ́, Olúwa máa fi wọ́n mọ̀nà lọ sí ojú ọ̀nà àlàáfíà, yóò sì máa fi yọ wọ́n kúrò nínú àwọn òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀ pẹ̀lú yọ̀ǹda rẹ̀, yóò sì máa fà àwọn tó bá tẹ̀lé mọ̀nà lọ sí siratin mustaqim. Torí ẹ̀, kò bá jẹ́ àgbàjọ, ìyá àjọ, kò jẹ́ pàìtọ̀, kò jẹ́ rẹ́fúrẹ́ǹ, kò jẹ́ ohunkóhun ní chọ́ọ̀tì yìí, tó fi dórí díkìn, díkínẹ́s, àwọn kwaya, ohunkóhun tẹ̀ máa tún sínú sínágọ́gù, gbogbo yèyówù tẹ̀ bá gbà ń bẹ́ẹ̀, à ń pè yín pé kẹ́ gba Islam. Nítorí pé ntẹ́ ń ṣe kìí sọ́nà, ntẹ́ ń ṣe kìí sẹ́sìn, ẹ̀yin gan alára mọ̀ dáadáa. Nínú ẹ̀yin 100, kò lè ṣeéṣe ká má lè yàn bíi 10 tí wọ́n pè ń táwọn ṣe yanu ni kìí sẹ́sìn. Ṣùgbọ́n gbà tó ṣe pé à ń rí jẹ́ ń bẹ̀, à ń rí mọ́ ń bẹ̀, ọ̀fà tí púpọ̀ nínú wa tí wọn kì í fẹ́ sọpásọsẹ̀ sílẹ̀ fún òdodo pé Islam nìkan lẹ̀sìn. Ṣùgbọ́n ẹgbà àbẹ́gbà, òdodo náà ni wọ́n máa jẹ́ òdodo láéláé. Torí de eléyìí, kó má dàbí nǹkan àríyànjiyàn pé tá a bá dé lọ́jọ́ gbẹ̀ndàkìyàmá, kí gbogbo yẹn wá jọ di pàmpà, kí ẹ máa sọ yìí pé ẹ̀yin mùsùlùmí ẹ jàǹbá wa, nítorí pé lẹ́yìn tẹ́yìn ti mà pé Islam lòdodo, ǹjẹ́ wàá sọ fún wa bí? Ǹjẹ́ wàá fi yé wa bí? Tí bá máa fi ń ṣe yẹ̀yẹ́ ni, táwọn máa wò pẹ́ sí yín, irọ́ lásán ni, kò nítumọ̀ kankan ju pé rọ́ ni. Kódà tẹ́sìn yín bá tiẹ̀ jódodo, ìgbàgbọ́ táwọn náà nígbà Nàbì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn Lárúbáwá nìkan wọn rán sí. Kí ló dé tẹ́ ẹ̀ mú wa dúró, kẹ́ ẹ dá wa jókòó, kẹ́ ẹ ṣàlàyé fún wa, kẹ́ ẹ pariwo sí wa létí, kẹ́ ẹ fi yé wa pé Islam nìkan lọ́nà, àti pé pàpà gan ẹni tó bá kọ̀ láti ṣe Islam yóò wá lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà, ohunkóhun tó fi ṣẹ̀sìn yàtọ̀ sí Islam, Allah ò ní gbà lọ́dọ̀ rẹ̀, yóò sì máa bẹ́nu àwọn ẹni òfò. Tẹ́ bá ṣàlàyé eléyìí fún wa, à nípa gbọ́, a sì nípa gbà, kẹ́ ẹ má bàa rọ̀n wí. Iná là ń ṣe ń pariwo rẹ̀ tátátá sí létí lónìí. Aslimu taslamu, ẹgbà Islam kẹ́ lè bá a là. Inna ad-dina 'inda Allahi al-Islam.
Dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ Allah ọ̀nà ní Islam, kò pé méjì. Iṣẹ́ tá nàbì sallallahu alaihi wasallam tó wá jẹ́ mi, ọ̀nà sì ni iṣẹ́ tí gbogbo ànábì pátákáfà táwọn náà wá jẹ́. Ànábì kan sí tó pèpè lọ sí díẹ̀ sí mi tó yàtọ̀ sí Islam. Gbogbo wọn pátá mùsùlùmí ni wọn. Bó tilẹ̀ jẹ́ pé ìlànà àtọ̀ nídìí Islam ti kálukú wọn ó lè yàtọ̀ sí tẹnìkejì, ṣùgbọ́n ìpìlẹ̀ ẹ̀sìn ẹ̀yọ̀kan náà ni. Gẹ́gẹ́ bá nàbì sallallahu alaihi wasallam bó ti ṣe sọ pé nahnu ma'shar al-anbiya abna'u allat dinuna wahid. Àwa ìsọ̀wọ́ àwọn ànábì adà gẹ́gẹ́ bí ọmọ orogún ni, ṣùgbọ́n ẹ̀sìn wa ẹ̀yọ̀kan náà ni. Adà gẹ́gẹ́ bí ọmọ orogún, ṣùgbọ́n ẹ̀sìn wa ẹ̀yọ̀kan náà ni. Walaqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu at-taghut. Olúwa ni ó dájú ipa ti gbé ìránṣẹ́ kọ̀ọ̀kan dìde láti inú gbogbo àlùmọ́ kọ̀ọ̀kan. Iṣẹ́ tá a sì ní kó a máa jẹ́ fún àwọn èèyàn ni pé ẹ máa jọ́sìn fún Allah lónìí kan, ẹ sì jìnnà sí ìmáa jọ́sìn fáwọn òòṣà. Gbogbo àwọn anábì pátákáfà lọ́ngbọ̀n yẹn o, mùsùlùmí ni gbogbo wọn. Kò sẹ́nìkan nu wa tó ṣe nǹkan míì tí wọ́n pè lóko míì tó yàtọ̀ sí Islam. Ẹgbẹ́ Anabi Yusuf aleyhi salam, ó ní tawaffani muslima wa alhiqni bis-salihin. Wọlúwa gba ẹ̀mí mi ní mùsùlùmí, kó o sì dà mí pọ̀ pẹ̀lú àwọn ẹni rere. Eléyìí túmọ̀ sí wípé má sí nọ́mbà, má sí ọ̀nà gbà. Wa man yarghabu an millati Ibrahima illa man safiha nafsahu wa laqad istafaynahu fid dunya wa innahu fil akhirati lamina as-salihin. Idh qala lahu rabbuhu aslim qala aslamtu li rabbil alamin. Wa wassa biha Ibrahimu banihi wa Ya'qub ya baniya inna Allaha istafa lakumu ad-din fala tamutunna illa wa antum muslimun. Am kuntum shuhada idh hadara Ya'qub al-mawt idh qala libanihi ma ta'buduna min ba'di qalu na'budu ilahaka wa ilaha abaika Ibrahima wa Isma'ila wa Ishaqa ilahan wahida wa nahnu lahu muslimun. Olúwa Ẹlẹ́dàá gbogbo àwọn anábì lọ́kọ̀ọ̀kan ó fún wa ròyìn nípa pé mùsùlùmí ni wá. Olúwa ń sọ fún wa nípa àwọn sàhábì Anabi Isa aleyhi salam táǹpẹ̀ ní hawariyun. Falamma ahassa Isa minhum al-kufra qala man ansari ila Allah qala al-hawariyuna nahnu ansarullah amanna billahi washhad bi anna muslimun. Allahu akbar. Anabi Isa aleyhi salam. Ọ̀dà báwo ni àwọn sàhábì Anabi Isa aleyhi salam wọ́n sì máa sọ fún Anabi Isa pé jẹ́rìí sí pé mùsùlùmí làwà, gbàdá Anabi Isa ṣe mùsùlùmí tó ṣe ṣe bẹ́ẹ̀ káfẹ́ kárì yóò dáa fún yín láì. Òun ni ọ̀gá wọn nídìí Islam, òun gangan ló mú Islam wá fún wa. Eléyìí túmọ̀ sí pé a dúpẹ́ fún Allah. Nígbà tí wọ́n kọ́ bí Anabi Isa aleyhi salam tí Allah azza wa jal tó fún lọ́rọ̀ sọ, nígbà tí màmá rẹ̀ gbé yọ sáwọn èèyàn tí wọ́n sọ pé bolo ti rọ́mọ, ó sì ti síwájú sọ fún màmá rẹ̀ wa imma tarayinna minal bashari ahada faquli inni nadartu lirrahmani sawman falan ukallima al-yawma insiya. Àyíbá mọ̀ tó bá pàdé ẹnìkan nínú àwọn èèyàn tí wọ́n bí ọ léèrè nípa mi, sọ fún wa wípé mi ti jẹ́jẹ́ àti kẹnuró fún Allah lónìí, ìní báyẹn sọ̀rọ̀ nípa ọmọ yìí. Kìí ṣe pé ní sọ̀rọ̀ mi sẹ́mi náà ní sọ níìsì, kìí ṣe pé ní sọ̀rọ̀ lónìí o. Ọ̀rọ̀ kan wà níbẹ̀ tí wọ́n ti parẹ́ torí pé yé wọ́n tí wọ́n bá sọ̀rọ̀ pé mo ti jẹ́jẹ́ fún Allah lónìí wípé ìní bẹ́nìkan sọ̀rọ̀, ìyẹn ni pé nípa ọmọ yìí. Kí lóò Ànábì Ìsá sọ? Qala inni Abdullah.
Atani alkitab wa ja'alani nabiyya. Ẹrú Allah ni mi o, Allah fún mi tírà, ó sì ṣe mí lánàbì. Wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya. Bis-salati waz-zakati. Ta ló máa ń ṣe sọláàtì? Àwọn mùsùlùmí. Ta ló máa ń yọ zakat? Àwọn mùsùlùmí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá Anabi Isa, Maryam aleyhi salam. Olúwa ń sọ fún Maryam aleyhi salam wípé ya Maryam uqnuti li rabbiki wasjudi warka'i ma'a raki'i. Ìwọ Maryam, dìde f'Olúwa rẹ, forí kalẹ̀ f'Olúwa rẹ, máa rùkú pẹ̀lú àwọn tí wọ́n rùkú. Ẹ dákun, ta ni máa ń ṣe sọláàtì? Àwọn mùsùlùmí. Torí di eléyìí, má sí nọ́mbà mọ́ o. Olúwa ti fún ọ nọ́mbà tó dáa, nọ́mbà tó Olúwa sì fún ọ, ó ń kọ́ débi pé ó dúró nínú òkùnkùn, ó ń kọ́ sí gbogbo àwọn tó lójú, àwọn afọ́jú gan rámì rẹ̀. Ọkàn wa jí lọ́jọ́ kan nítorí ọdẹ orí ayé ọ̀ntànà orí ibú sí ọ, ọ wá ní olówó tí ń ṣe Ìsìláàmù yìí náà pọ̀ láti gbọ́ ti gbájú, wọ́n ti ń lọ 30 ọdún, wọ́n sì láà lówó. Ta ló sọ̀sọ́kùsọ yẹn fún ọ wípé tábà ti ń ṣe Ìsìláàmù á lò ìsọkúsọ gidi? Ọwọ́ ají wọn náà á sọ pé ó ṣe Ìsìláàmù. Á Olúwa dákun, má jẹ́ káwọn ọ̀rá padà sí ibú. Kò sí oríire tó tó Ìsìláàmù. Kí ni nǹkan tí èèyàn máa ní láyé gan tí wọ́n máa ń sọ pé ó ní owó, ọlá, ipò, ẹbí ma, kí ni tó tún kù? Èwo nínú rẹ̀ ló tó Islam? Wàláyé kò sí. Tólúwa bá fi lè gba Islam lọ́dọ̀ rẹ̀, gbà náà lọ́ọ́ jẹ́ ní òfò lódodo. Ẹni tí ò lówó, bó ló ṣe jẹ́ ní òfò? Òun náà sáńsẹ̀mì. Ẹni tí ò lọ́lá, báwo ló ṣe jẹ́ ní òfò? Òun náà sẹ̀mì. Ẹni tí ò nípò, báwo ló ṣe jẹ́ ní òfò? Òun náà sẹ̀mì. Ẹ̀yin sì mà wípé owó yùn nínú rẹ̀ kọ́ni kọ́ bá ní kalẹ̀. Kì í ṣe gbogbo ẹni tó lówó lónìí lówó ọ̀bàdọ̀la, á ń bọ̀sibọ́sí yọ ọba kalẹ̀. Owó a máa tán kẹ́ni tó ní o tó tán. Ipò tẹ́rí yẹn kì í ṣe dandan kọ́ bá ní kalẹ̀, kọ́dọ̀ ó lè má bàdọ̀la. Ṣebí ọ̀pọ̀lọpọ̀ làwa gan fúnra ara wa la mọ̀ sí ọlọ́lá àtijọ́. Púpọ̀ nínú wọn la mọ̀ sí olówó àtijọ́. Púpọ̀ nínú wọn iná ẹ̀ la mọ̀ sí adé ògúnmá ìsì tún sáyé. Ṣùgbọ́n ètò burú jù oníkan sọ pé ó ti jẹ́ mùsùlùmí, kò jẹ́ mùsùlùmí má, olórí búlá. Ẹ rí i pé Yorùbá wọ́n fẹ́ràn ká máa lé àdúrà lẹ̀ bí àkàrà. Wọ́n lè sọ pé ya Rabbana, àǹtí ríran àríran má, wọ́n fi sàdánwò fún wa, àti nílàákàyè ànílàákàyè mà, wọ́n fi sàdánwò fún wa, àti ń gbọ́rọ̀ àgbọ́rọ̀ mà, wọ́n fi sà àbílẹ̀kọ́ wọ́n lé lọ, wọ́n wá gbàgbé pé a ti jẹ́ mùsùlùmí, àfi Ìsìláàmù sílẹ̀, wọ́n fi sàdánwò fún wa. Wọn ò ní sábà sọ̀yìn àdánwò ńlá lẹ̀ wá sọ níbi ní lọ́dọ̀ rẹ̀. Torí ẹ̀, ìdẹ̀ra ńlá tó ju gbogbo ìdẹ̀ra lọ ní Islam. Torí ẹ̀ ni àwọn olùmọ̀ọ́sí máa ń tọ́ka sí i wípé Allah ó ní àlùjánnà kan tó pé láti ilé ayé ń bì, ẹni tí kò bá rí wọ̀ kò ní wọ àlùjánnà àtijọ́ gbẹ̀ndàlùkìyàm. Àlùjánnà náà ní ìmánì Islam. Torí pé ẹni tí ọkàn rẹ̀ máa ń balẹ̀ láyé, ẹni tí ìgbádùn rẹ̀ máa ń kún kẹ́kẹ́ láyé, làwọn ẹni tó bá ní ìmánì. Ala bi dhikrillahi tatma'innul qulub. Tó bá ti lẹ́sìn, ó ní Islam, kí ló fẹ́ sọ pé ó ní gan? Kí ni dùn mọ́? Báwo lọ́kàn rẹ̀ ṣe fẹ́ balẹ̀? Báwo nínú rẹ̀ ṣe fẹ́ dùn? Torí ẹ̀, gbogbo àwọn anábì yìí, Islam ni wọ́n mú wa o. Má kpọ̀rọ̀ tẹ́ra rẹ jẹ́. Kọ́lá nàbì Musa ló ń tẹ̀lé lónìí, kọ́lá nàbì Isa ni wọ́n ń tẹ̀lé lónìí, kọ́lá nàbì Yaqub ni wọ́n ń tẹ̀lé lónìí.
Wípé yìí ni Yaqubiya, ọ̀ntara rẹ ni o. Inna ad-dina 'inda Allahi al-Islam, Islam lẹ́sìn. Torí ẹ̀, abẹ́ Allah kọ́dà kókó túbọ̀ fi àyè gba Islam, kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àyè tí wọ́n ti ń ṣẹbọ sí Allah, tí wọ́n ò ti sin Allah, kó yí padà káwọn náà di mọ́sálásí insha Allah. Kò ṣòro fún Allah láti ṣe bẹ́ẹ̀. Àìmọye ní Allah ti ṣe láwọn ìlú òyìnbó àti láfíríkà tí wọ́n ń bí pọ̀lọpọ̀ lè ṣẹbọ, ó yí padà ó di mọ́sálásí. Kò ṣòro, gbogbo jàmáà tó wà ń bẹ̀ wọ́n gba Islam lẹ́ẹ̀kan náà lọ́wọ́ kan gbogbo wọn. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fáwa náà. Akramakumullah, Olúwa ẹlẹ́dàá wa wọ́n fi hàn wá wípé àti èèyàn dúdú àti èèyàn funfun àti àwọn ọ̀làjú àti àwọn olùkó, gbogbo wọn lolúwa rán Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam sí. Nínú ìgbàgbọ́ àwọn èèyàn nígbà tí Islam kọ́kọ́ ń lọ sáwọn agbègbè kọ̀ọ̀kan, àwọn kan wà tó kí táwọn bá ti gba Islam tí wọ́n láǹfààní àti gbọ́ díẹ̀ nínú nǹkan tí Islam kó sínú, wọ́n mọ̀ wá lọ́gùn rẹ̀ fáwọn ẹni tó bá jẹ́rú tiwọn wípé ẹ̀sìn yìí ẹ̀sìn wa ni, yàtọ̀ sáwọn míì, àwa ni wọ́n fẹ́ fi gbàlà yàtọ̀ sáwọn míì. Kò rí bẹ́ẹ̀, ẹ̀sìn gbogbo wa ni, gbogbo èèyàn lOlúwa fẹ́ fi gbàlà àtàlẹ́jẹ̀nu. Olúwa fẹ́ kí gbogbo wa ká ṣe Islam ká lè bá a ṣoríire. Nígbà tí Islam tọ́kọ́ wọ United States of America, àwọn dúdú àwọn ni wọ́n kọ́kọ́ gbà. Gbà táwọn dúdú yìí sì gba Islam, tí wọ́n gbọ́ díẹ̀ nínú àwọn dáadáa tó wà nínú Islam, pàápàá jùlọ ọ̀rọ̀ ìwọ òjò mi èmi òjò ọ́ nídìí ẹ̀sìn tiwa, gbogbo wa la dọ́gba. Olúwa ẹlẹ́dàá wa dá gbogbo wa látọ̀rọ̀ ọkùnrin kan, obìnrin kan, náà ní Adam àti ìyàwó rẹ̀ Hawa aleyhi masalam. Ẹnìkan kò lè fi nǹkan kan kó fi gajẹ lómi lọ àfipáyà Allah. Eléyìí bá wọn láàmú nítorí pé àwọn dúdú dúdú yẹn, ẹ mọ̀ kí láti Áfíríkà wá ń bí ni wọ́n ti kó wọn lọ. Àwọn bàbá ńlá ni wọ́n jẹ́ sí wa. Wọn kó wọn lọ lillah, wọn kó wọn lọ nítorí pé wọ́n bá fẹ́ràn èèyàn dúdú. Wọ́n kó wọn lọ lẹ́rú láti lọ mú wọn lóní. Kìí ṣe pé ńgbà tán tó dọ̀hùn ni wọ́n sọ wọ́n dẹrú o, ẹrú ni wọ́n ti kó wọn láti bí. Ẹ̀rí tí àwọn olóyìnbó náà sọ pé slave trade, kìí ṣe pé ńgbà wọ́n dọ̀hùn ni wọ́n enslave wọn láti ìlú wa ni wọ́n ti enslave wọn. Wọ́n rà wọ́n nírà ẹrú ni. Àwọn baba ńlá wa yìí, nígbà tí wọ́n kó wọn dé Amẹ́ríkà, àwọn náà gẹ́gẹ́ bí Ibn Khaldun ti ṣe sọ, ẹni tí wọ́n bá fi lè borí láyé tí ń bẹ lábẹ́ àkàtà ẹni tó borí ẹ̀ kò lè ní ìlànà àtọ̀ tó yàtọ̀ sí tọ̀gá rẹ̀. Gbogbo bó tilẹ̀ wù kírun mú wa, kírun mú wọn kò tó ọ̀gá wọn tó gbà wọn ṣiṣẹ́ náà lọ̀gá wọn. Àwọn náà dídí ọ̀hún tí wọ́n dán wọn ò ní ẹ̀sà ju káwọn náà máa bá wọn ṣẹ̀sìn tí wọ́n ń ṣe lọ. Akramakumullah, orí bẹ́ẹ̀ ni wọ́n wà, wọn náà ń bá wọn lọ sí ṣọ́ọ̀ṣì. Èyí tó bá jẹ́ pé ẹni tó wà lákàtà rẹ̀ kò ní kankan tí ń ṣe, òun náà ní ṣe kankan títí wọ́n fi láǹfààní àti gbọ́ nípa Islam. Ẹni tá à ń yàn jẹ, ní tí wọ́n máa fi lálàá lójoojúmọ́, òun náà ní pé mo bọ́ lọ́wọ́ yàn jẹ. Ìgbà táwọn gbọ́ nípa Islam, wọ́n rí pé Islam ó fún yàn lómìnira. Islam kò gbà kó múni lẹ́rú irú eléyìí. Àwọn abẹnugan wọn tó kọ́ gba Islam, àwọn wá lu àǹfààní Islam yẹn láti máa kéde fáwọn dúdú yòókù bí ẹ̀yin náà gba Islam, ibi tó mìnira wà nù. Tẹ́ bá ti gba Islam, á bọ́ lọ́dọ̀ àwọn amúnisìn yìí báyìí. Ìgbà táwọn amúnisìn náà rí pé wọ́n ti ń gba Islam, wọ́n ti ń ṣe Islam, àwọn náà wá ń bi wọ́n pé kí ni Islam yìí, irú ẹ̀sìn wo leléyìí? Àwọn dúdú yẹn máa dá wọn lóhùn pé wọ́n ṣe Islam fáwa dúdú ni, kìí ṣe fún yín.
Sẹ́wọ̀n kéèyàn dúdú náà là nábì. Nígbà tó ọpọlọ rẹ bá dúdú, gbogbo nǹkan náà lọ sọ di dúdú. Wọ́n dàbí ẹnìkan tó ní ohun ọ̀fẹ́ rí ẹ̀yà míì pé ń ṣe Islam. Àwọn wa sọ pé wọ́n á pé ẹ̀yà rẹ náà là nábì sallallahu alaihi wasallam, báwo wá lẹ́yà mi ó tún ṣe máa ṣe Islam? Olórí dúdú olódo. Torí akramakumullah, nígbà tí àwọn ọ̀gá wọn yìí wá láǹfààní àti lọ sí hajj, nǹkan ìyàlẹ́nu ni fún wa níbi tí wọ́n ti ṣe tawaf, gbogbo ẹ̀yà ayé kò sí ètí òsì ń bẹ̀. Wọ́n tún wá gbé àgbọ́yé mi kó ń bẹ̀ lọ sí Amẹ́ríkà pé ẹ̀sìn gbogbo universe ni. Torí ẹ̀sìn Islam kò sí fún Yorùbá o, kápẹ́tì Yorùbá nìkan ni o, kò sí fún Haúsá o, kápẹ́tì Haúsá nìkan ni o, kò sí fún Fúlàní o, tásọ pé ti Fúlàní nìkan ni o. Nígbà tí ìbá ṣe ti Lárúbáwá nìkan, kó ló sì wá jẹ́ ti Haúsá Fúlàní nìkan. Níjọ́ lẹ́yìn tó gba Islam, níjọ́ ní Islam ti wà tí bàbá ńlá yín tí ò dà mọ́, tí bá bọ́jú bọ̀ pẹ̀lẹ́ yín náà ń pilẹ̀. Lárúbáwá wọn ò bí dáa tí ó sọ pé sí àwọn lẹ̀sìn Islam kìí ṣe tẹlomi, wọn ò bí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ dáa. Torí pé sí Islam wà fún gbogbo àgbáńlá yìí ni. Bí wọ́n bó ṣe lè sọ̀rọ̀ pa Islam tí ó kún ẹnu ẹ, bẹ́ẹ̀ ni Lárúbáwá sọ tí ó kún ẹnu ẹ, bẹ́ẹ̀ ni Sábàrúmọ́ sọ tí ó kún ẹnu ẹ, bẹ́ẹ̀ ni Kòtòkòlì sọ tí ó kún ẹnu ẹ, bẹ́ẹ̀ làwùsọ sọ tí ó kún ẹnu ẹ, bẹ́ẹ̀ ni Ìgbò ọgbà Islam yóò sọ tí ó kún ẹnu ẹ, tó ẹ̀sìn gbogbo èèyàn ni. Nísìnyí àní ti torí pé Lárúbáwá dé, ọ̀nà wa dé, gbogbo yín wá ń sá sẹ́yìn, ẹ wá ní ẹ sọ láti ta fẹ́ ṣe ẹ bọ́ wájú bọ́ wájú báwò, ibi táyé bá ṣẹ́kù sí ni kò dúró sí. Kí ló fi dáa ju àwọn yòókù lọ? Torí pé gbogbo apáta lọ́dọ̀ Allah, inna akramakum inda Allahi atqakum. Allahu akbar. Mọ́sálásí èsè ibi tí wọ́n pa àga special kan sí, àga báwo ní mọ́sálásí. Táwọn eléyìí o, àwọn tó bá láti Maka ni o, àwọn eléyìí o, àwọn tó bá láti Kuwait ni o, àwọn eléyìí pékin. Mùsùlùmí gbogbo wa dọ́gba ni, wàláhì kú oríire. Tolúwa bá fẹ́ sí àwa náà lọ́nà, á ní sí lórí Islam yìí. Torí di eléyìí, alìsílám kò sí fẹ́yà kan, kò sí fẹ́dè kan. Gbogbo ẹni tó bá ti ṣe ni mùsùlùmí, gbogbo àgbáńláyé ńlá fi Islam ránṣẹ́ sí. Olúwa ni wa ma arsalnaka illa kaffatan linnasi bashiran wa nadhira. Àwòrán ìwà nabi Muhammad sallallahu alayhi wa sallam àfi sí àwọn ènìyàn lápapọ̀, kó jẹ́ olùfúnni ní ròdùn fáwọn ẹni tó gbọ́ tó gbà, olùhánilétí kìlọ̀ fúnni fáwọn ẹni tó jẹ́ alágídí, àwọn ẹni tó ti gé etí wọn lọ. Eléyìí ìdùnnú ńlá ni fún wa. Olúwa ṣe àwa náà ní mùsùlùmí. Olúwa ẹlẹ́dàá wa ṣàánú wa tó ti pa wà kọ́ la gbọ́n. Olúwa ẹlẹ́dàá wa mú wa máa bẹ láàrin àwọn mùsùlùmí tó ti pé ibi mélòó la fẹ́ kàdé nínú àwọn baba ńlá wa láti bá wọn ṣẹbọ, láti bá wọn kèfèrí nínú àwọn baba ńlá tó ṣẹ̀ wálẹ̀. Ṣùgbọ́n Olúwa ṣàánú gbogbo wa, ó sì wá ní mùsùlùmí. Abẹ́ Allah kọ́dà kọ́kọ́ má borí náà jẹ́ fún wa. Ó wà nù Sahihi Muslim látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu anhu, látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam, anabi ni walladhi nafsi biyadihi la yasma'u bi ahadun min hadhihi al-umma yahudiyyun wala nasrani thumma yamutu walam yu'min billadhi ursiltu bihi illa kana min ashabin nar. Anabi sallallahu alayhi wa sallam wọ́n láwọn búra pẹ̀lú ẹni tí ẹ̀mí àwọn ń bẹ lọ́wọ́ rẹ̀, Allah, wípé ẹnìkan ò ní gbọ́ nípa àwọn. Ẹtẹ́tí kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa, ọ̀bánilẹ́rù. Ẹnìkan, àdéhìí tó fẹsẹ̀ rinlẹ̀ gidi ni, ẹnìkan kò ní gbọ́ nípa mi, ìyẹn Anabi sallallahu alayhi wa sallam. Kẹ́ni náà wá jẹ́ ọ̀kan nínú àlùmọ́ yìí, àlùmọ́ Anabi sallallahu alayhi wa sallam, Òun náà ni gbogbo ẹni tó bá wà láyé látijọ́ tí Allah tó ti sànàbì sallallahu alaihi wasallam ní ìránṣẹ́ rẹ̀, látijọ́ tó ti ṣe ní ìránṣẹ́ rẹ̀, láti ìgbà tí súrà tó ní qum fa anzir tó ti sọ̀kalẹ̀, látijọ́ gbogbo ẹni tí bá ń bẹ láyé díjọ́ gbẹ̀ndà kìyàmù, kò bá jẹ́ mùsùlùmí, kò bá má jẹ́ mùsùlùmí, àlùmọ́ ànábì. Torí ẹ gbogbo ẹni tí ń bẹ láyé lónìí, àlùmọ́ ànábì ni wọn, mùsùlùmí wọn àti kèfèrí wọn, àwọn tí ń tẹ̀lé súnà nu wọn nínú àwọn mùsùlùmí àtàwọn aládàádáálẹ̀ nu wọn, àlùmọ́ ànábì ni wọn. Abọ́gibọ̀pẹ̀ nínú àwọn èèyàn, àlùmọ́ ànábì ni wọn. Torí ẹ̀ la ṣe pín àlùmọ́ ànábì sí méjì. Àwọn kan ummatul ijaba, àwọn tá ti gbọ́, tá ti gbà, tá ti di mùsùlùmí. Àwọn kejì ummatud da'wa, àwọn ẹni tí ààyè pè wọ́n wọ́n ti gba Islam. Kò sí gbogbo ẹni tó wà láyé, ọ̀kan nu méjì ní ọjà ẹni kọ́ jẹ́ kó ti gba Islam àbí kọ́mọ́ ti gba Islam. Àìtí gba Islam kò yọ kúrò nínú pálọ̀mọ́ ànábì, torí pé ríran tolúwa rán ànábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bá a ṣe rí inú àyà ọ̀ràn sí gbogbo àgbáńlá yìí. Àwọn èèyàn tó wá ń jẹ́ àgbáńlá ayé yìí bákan méjì ni wọn, ẹni tó gbàgbọ́, ẹni tó gbàgbọ́. Ẹni tó gbàgbọ́ á sọ pé àlòmọ́ rẹ̀ ni tó gbàgbọ́, ẹni tí ó gbàgbọ́ àlòmọ́ rẹ̀ ni tí ó gbàgbọ́. Ẹnìkan wà ní gbọ́ nípa nabi Muhammad sallallahu alayhi wa sallam ó sì jẹ́ ọ̀kan nínú àlòmọ́ yìí. Iṣẹ́ ńlá ń bẹ wájú wa o, wípé ká lọ́gbọ́n ẹ̀sìn Islam, ká kéde rẹ̀ fáwọn èèyàn kí wọ́n gbọ́n pa rẹ̀, nítorí pé nítorí wọn fẹ́ kó ṣẹ kó lè bàa ṣẹ. Ẹnìkan nínú àlùmọ́ yìí kò ní gbọ́ nípa mi, gbígbọ́ ló síwájú, kó ní tì kó sì jẹ́ ọ̀kan nínú àlùmọ́ yìí, ó jẹ́ Yahudi ni tàbí Nasara. Yahudi làwọn ẹni tí wọ́n láwọn tẹ̀lé Anabi Musa aleyhi salam, Nasara làwọn tí wọ́n láwọn tẹ̀lé Anabi Isa aleyhi salam. Àwọn olùmọ́ni kí ló dé tánàbì fi dárúkọ àwọn méjì? Wọ́n ní lẹ́yìn wọn ta ló tún kù? Ẹ̀rí pa Anabi sallallahu alaihi wasallam sọ nínú àdìtì kan pé latattabi'unna sanana man kana qablakum hadwa al-quddati bil-qudda. Àwọn rí nínú yín àwọn ẹni tó máa tẹ̀lé orí pa àlànà àwọn ẹni tó ti síwájú yín lódì wọn iye ọfà kan sí iye ọfà kan, ìyẹn ni pé irú ẹsẹ̀ tí wọ́n bá gbé lẹ́yìn náà máa gbé, débi pé tí wọ́n bá wọnú ìsà àwọn ẹ̀yin náà bá bá wọn wọ̀. Àwọn sàhábà wa ní al-yahudu wan-nasara, sẹ́wọ̀n Yahudi àti nasara ni. Anabi ní faman idhan, tani ọba tún jẹ́? Nítorí pé àwọn náà ni àwọn tó ti síwájú tí wọ́n hàn jù, Yahudi àti nasara. Ìgbà tá a ti fà wọ́n ṣàpèjúwe, kò bùkátà ká sọ pé màjúsí, kò bùkátà ká sọ pé àwọn eléégún, kò bùkátà ká sọ pé àwọn olóró, kò bùkátà ká sọ pé àwọn abọ́yadé, kò bùkátà ká sọ pé àwọn alágẹmá, kò bùkátà ńgbà tá a ti fi Yahudi àti nasara tá a fi ṣàpèjúwe, la mafhuma lahuma. Ìyẹn ní gbogbo kálukú tí máa ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí Islam, ohunkóhun ó lè máa ṣe, àmọ́ gbọ́npa nabi Muhammad sallallahu alayhi wa sallam, thumma yamut, lẹ́yìn rẹ̀ kọ́ wá kú, walam yu'min billadhi ursiltu bihi, kọ́mọ́ wa ní ìgbàgbọ́ sí nítorí wàá fi rán mi, kọ́mọ́ gba Islam gbọ́, kọ́mọ́ ṣe Islam, kókó illa kana min ashabin nar, àfikọ́jọ́ máa ná. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí. Ó sì dájú, ọmọ èèyàn máa ń fẹ́ràn ara rẹ̀ jọjọ. Kò sẹ́ni tí ń fẹ́ ìyà fórí ara rẹ̀, kò sẹ́ni tí ń fa burú fẹ́mi rẹ̀. Gba Islam kó lè bá a là ara sábàbí nù ọ̀là níbi iná. Tó bá kú lórí Islam, ká pé àwọn àwà ìdá rẹ̀, aburú rẹ̀ tún pọ̀ débi pé wọ́n kọ́kọ́ gbé ọwọ́ náà, á tún máa kí ọ kú oríire, torí wò sínú ẹni tó ṣègbè sínú náà. Ẹni tó kún káfíìrì, àbókú lọ́sẹ̀ bọ́, Àwọn ni Olúwa pèsè iná kalẹ̀ fún pé wọ́n máa bẹ́ẹ̀ gbére kése. U'iddat lil kafirin, apèsè rẹ̀ kalẹ̀ dé àwọn kèfèrí. Torí délé, ẹnikẹ́ni ipò yòówù tó lè wà, ohunkóhun lé ní, à ń pè ọ́ wípé kó gba Islam. Ìkẹ́ lọ́yọ́, ìdẹ̀ra àti gbádùn lọ́yọ́, kìí ṣe yà. Tó bá fi lè kùnà, tó gbà pé kó kú láì jẹ́ mùsùlùmí, ọ̀nà tó burú ju gbogbo ọ̀nà lọ́lọ́ ń tọ̀, aburú tó le ju gbogbo aburú lọ́lọ́ ń wá. Ẹnikẹ́ni tó bá wọná, kí ni n ta fẹ́ sọ wípé wọ́n fi pọ́nlé? Àpọ́nlé báwo? Kò sápọ́nlé kankan nínú náà. Wa ma fi an-nari lid-dhama'ani ma'u, omi ò sí fẹ́ni tó ń gbẹ́ngbẹ́ tó lè rí mu nínú náà. Olúwa dákun kó má ṣe wá lọ́mọ náà. Olúwa rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sí gbogbo àgbáńlá yìí. Ìdí nì tó fi jẹ́ pé kò síbi tí wọn náà dé láyé tó ti ní rí mùsùlùmí. Tí wọ́n bá bí wọn, kí ló dé tẹ́ jẹ́ mùsùlùmí? Àwọn náà lẹ́tọ̀ọ́ àti bí ọ́, kí ló dé tí wọn náà jẹ́ mùsùlùmí? Allahu akbar. Àwùjọ̀gbọ́n tó bá wà láàrin ẹ̀yin méjèèjì yóò sọ pé n tó mú ọ jẹ́ mùsùlùmí ló mú ọ náà jẹ́ mùsùlùmí, torí pé kò sẹ́ni tó fẹ́ sórí ibú. A sì máa polówó ara nàbì Muhammad sallallahu alaihi wasallam sí gbogbo àgbáńlá yìí. Ọ̀kan nínú àwọn ahadith tó sọ àwọn tó lùwà fún ànábì tó fi dá yàtọ̀ sáwọn ànábì yòókù, tó sì polówó fáwọn ànábì míì nírú ẹ̀. Nínú rẹ̀ àdìsí yìí ni wa kana an-nabiyyu yub'athu ila qawmihi khassa wa bu'ithtu ila an-nasi 'amma. Àwọn ànábì wọ́n máa ń rán wọn sáwọn èèyàn wọn ní o, gbogbo ànábì tó ti síwájú. Àmẹ́mi nìkan pẹ̀lú ara mi sí gbogbo èèyàn lápapọ̀, àti dúdú àti funfun, àtọ̀làjú àtọ̀lùkọ, gbogbo wọn pátá lólu ara anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí i pé anabi Nuh alayhi salam wọn ní ránṣẹ́ alákọ̀ọ́kọ́. Olúwa sọ fún wa nípa rẹ̀, wọ́n ní inna arsalna Nuhan ila qawmihi an anzir qawmaka. Àwọn èèyàn rẹ̀ lára sí pé lọ kìlọ̀ fáwọn èèyàn rẹ̀. Olúwa sì sọ fún wa nínú Suratul A'raf nípa àwọn ànábì kọ̀ọ̀kan, báwo ni wọ́n ti ṣe báwọn èèyàn wọn sọ̀rọ̀, báwo ni wọ́n ti ṣe pè wọ́n. Qala ya qawmi i'budullaha ma lakum min ilahin ghayruh. Gbogbo ànábì ọmọ sọ pé ẹ̀yin èèyàn mi, ẹ máa sin Allah lónìkan, ẹ ní ọba míì tọ́tọ́ láti jọ́sìn fún lódodo yàtọ̀ sí. Gbogbo ànábì pátá àwọn èèyàn wọn ló ló ara wọn sí. Ìdí nì ẹ rí i pé Olúwa sọ fún wa pé wa idh qala Musa li qawmihi, wa idh qala Musa li qawmihi ya bani Isra'ila inni rasulullahi ilaykum. Wa idh qala Musa li qawmihi nínú Suratu Saf ṣáájú Isa. Wa idh qala Musa lẹ́sẹ̀ bó ṣe wà nù ẹgbẹ́ láti bẹ̀rẹ̀. Náà ya qawmi lima tu'dhunani wa qad ta'lamuna anni Rasulullah. Shukran. Wa idh qala Musa liqawmihi ya qawmi lima tu'dhunani, ya qawmi lima tu'dhunani. Ẹ bá ń dì mú. Atútẹ̀síwájú. Wa idh qala Isa ibn Maryama ya bani Isra'il.
Israẹli lànàbì Musa, nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì Yakub. Nínú àwọn ọmọ Israẹli lànàbì Isa, nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì Yakub. Àwọn olùmọ́ni kí ló dé tánàbì Musa fi sọ wípé ya qawmi lima tu'dhunani wa qad ta'lamuna anni rasulullahi ilaykum. Ya qawmi, ẹ̀yin ènìyàn mi, kí ló dé tẹ̀ ń fara ni mí nígbà tó ṣe pọ́ dájú pé ẹ ti mà wípé ìránṣẹ́ Allah ni mo jẹ́ sí i. Ìgbà tó ló wá sọ fún wa nípa Nabi Isa alayhi salam, kí ló ń sọ fún wa? Ó ń sọ pé ya bani Isra'ila inni rasulullahi ilaykum. A sì sọ pé kò sí ànábì kan àfi kó jẹ́ pé àwọn èèyàn wọn ni wọ́n máa rán wọn sí. Kí ló wá fún Ànábì Isa, àkí ló fún ànábì Musa lọ́rọ̀ sọ tó sọ pé ẹ̀yin èèyàn mi, kí ló dé tẹ̀ ń fara ní mí lẹ́yìn tẹ́ ti mà dájú pé ránṣẹ́ Allah ọmọ jẹ́ sí? Kí ni tó wá dí Ànábì Ìsá lọ́nà láti sọ pé ẹ̀yin èèyàn mi, tó sọ pé ẹ̀yin ọmọ Israel? Wọ́n ní tẹ́ bá ti ní bàbá láàrin àwọn èèyàn kan, àwọn èèyàn yín nù. Àwọn èèyàn tí bàbá rẹ̀ jẹ́ ọ̀kan nínú orú wọn, àwọn èèyàn tiẹ̀ nù. Àwọn èèyàn tó tí o jẹ́ pé ìyá ló nínú wa, ò ní bàbá nínú wa, wọ́n ṣe èèyàn rẹ̀. Wọ́n rò pé yọ màmá rẹ̀ ọmọ Onitsha ni, bàbá rẹ̀ lọ́mọ Àbàdàn, ọmọ bóníọ́ má kóra rẹ̀ lọ bóníjà o. Torí pé bàbá ńlọmọ máa ń bá lọ. Akramakumullah. Ṣùgbọ́n nàbì Ìsá, àwọn sọ pé gbogbo ànábì àwọn èèyàn wọn ni wọ́n máa ń rán wọn sí. Ànábì Ìsá ò sì ní bàbá, dèpòdépò pápẹ́ ìrànwọ́ ń bàbá rẹ̀. Bóòlù àti àwọn sọ pé gbogbo ànábì àwọn èèyàn wọn wọ́n máa ń rán wọn sí, tá a sọ pé àyàfi Ànábì Ìsá, tá a lè yàn tá a lè yàn tiẹ̀ nígbà tí ò ní bàbá? A sọ pé ẹni ó kùkù náà lè yàn rẹ̀, ẹni tó kùkù náà lè yàn rẹ̀ nítorí pé kò ní bàbá. Torí a sọ pé ńgbà tá a sọ pé gbogbo ànábì bánábì ti ṣe sọ́nbí, àwọn èèyàn wọn wọ́n máa rán wọn sí, kharaja makhrajal ghalib, ọjáde ń jáde tó pọ̀ jù ni, kò túmọ̀ sí wípé ńtọ́ bá takò kò rí bẹ́ẹ̀. Nítorí pé ta ló túkù ta lè pè lẹ́yìn Ànábì Ìsá? Àwọn èèyàn màmá rẹ̀ ni. Irú ẹ̀ náà sì tún bẹ́ẹ̀ dòní, gbogbo ọmọ tí wọ́n bí gbọ́nà zìnà nísìnyí, ká pé bàbá onízìnà tó fún obìnrin yẹn lóyún, Ìgbò ni. Obìnrin tó fún lóyún, Yorùbá ni. Ta lè yan ọmọ? Yorùbá ni. Má sì sìkú sí ọ, torí èèyàn kan má yẹ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn nǹkan tó bọ́ bí àti tó jáde ló ti yẹ kó yí ọ. Akramakumullah. Tẹ́lẹ̀ ìbá yé wa, ẹ bá mi wò ní ìsìn. Allah ọ̀ràn Nabi Musa aleyhi salam sí Fir'aun ipe kó tú àwọn ọmọ Israẹli sílẹ̀ kí wọ́n lè láǹfààní àti ṣẹ̀sìn, kí Fir'aun náà sì gbàgbọ́. Ṣé èèyàn Nabi Musa ni Fir'aun? Ṣé àmọ́ pé Fir'aun náà Qibti ńlọrun, Anabi Isa kuma ọ̀kan nínú àwọn ọmọ Israel, wọ́n ṣe nǹkan kan náà. A sì ní gbogbo ànábì àwọn èèyàn wọn ni wọ́n máa rán wọn sí. Kò sí àtakò ńbẹ náà nípa pé ẹyọ kan ni, kò takò yìí tọ́pọ̀. Olúwa rán ànábì Musa sí Firaun wípé kó tú àwọn ọmọ Israẹli sílẹ̀, kánàbì Musa lè pè wọ́n sí díẹ̀ sí kán lè bá a ṣẹ̀sìn gẹ́gẹ́ bá a ti ṣe pé Fìràwọ́nà náà kó nà ṣẹ̀sìn. Tọ́ Ìgbà tó lù wá la anabi Musa aleyhi salam àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ kúrò níbi àti tẹ̀rì sínú òkun, tí wọ́n sọdá sókè òkun, tí wọ́n rí àwọn ẹni tí ń bọgi bọ̀ pẹ̀, tí àwọn èèyàn tájọ́ ọmọlẹ́yìn anabi Musa sọ wípé báwa náà wó sàkán táwa náà máa bọ, báwọn eléyìí ṣe lóòsà tí wọ́n ń bọ. Anabi Musa sọ wípé àwọn eléyìí ẹni àná ni wọ́n, ní tí wọ́n ń ṣe yẹn òfo àti òfo ni, aláìmọ̀kànsì lẹ́yìn gan. Ẹ nísìnyí àwọn èèyàn ń bọgi, wọ́n ń bọ̀ pẹ̀. Anabi Allah lànàbì Musa. Kí ló yẹ ká anabi Musa sí? Ìbọn yẹ kó lọ bá wọn. Iṣẹ́ rí pẹ́yìn kìíní yìí báyìí ní tẹ́ ń ṣe ọ̀sẹ̀ bọ ní ẹ pàtì. Kí ló dé tá anabi Musa lọ bá wọn? Torí pé Allah ọ̀ràn sí wọn. Ẹni tí wọ́n bá rán anabi sí lànàbì máa jíṣẹ́ fún wọn. Rán sí wọn, kò sànàbì kan tó dilẹ̀ fún karambani. Àwọn ẹni tí wọ́n rán sí, àwọn ni wọ́n máa ṣiṣẹ́ láàrin wọn. Ṣùgbọ́n nàbì tiwa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo èèyàn pátá ló ara sí. Ànábì fi sọ fáwọn náà, ó ní man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, fa in lam yastati' fabilisanihi, fa in lam yastati' fabiqalbihi, wa dhalika ad'aful iman. Tẹ́yìn bá rí tán hùwà bàjẹ́, ẹni máa sọ ojú ẹni tí ń hùwà bàjẹ́ pé Yorùbá ni, màá lè bá àwọn eléyìí sọ̀rọ̀. Tó bá gba Haúsá ní hùwà bàjẹ́, à ọmọ dọdọ rẹ̀ rárá o. Gbogbo yín lópin ìgbà tẹ́ bá ti jẹ́ mùsùlùmí, ó lè bá wọn sọ̀rọ̀. Ẹnikẹ́ni tó bá rí wà bàjẹ́ kan pẹ́nikẹ́ni ó wù, ẹ kọ̀ fún pẹ̀lú ọwọ́ tẹ́ bá lè kọ̀. Ẹ lè fọwọ́ kọ̀, ẹ fà hàn kọ̀. Ẹ lè fa hàn kọ̀, ẹ fọkàn kọ̀. Ká fọkàn kọ̀ ìbàjẹ́ lèyí tó lẹ jù nínú gbàgbọ́. Olúwa rán anabi tiwa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀ràn sí gbogbo èèyàn lápapọ̀. Alátakò ó wá ń ṣèbéèrè, ó ní báwo ló ti ṣe rán sí gbogbo èèyàn lápapọ̀ tó wá ṣe ní Lárúbáwá? Nítorí pé lérò tàwọn, tó bá gbé ànábì kan bá ń bẹ táwọn ò sì gbàgbọ́ ipò wà tó ló ọ̀ràn sí gbogbo èèyàn lápapọ̀, ó yẹ kó jẹ́ elédè àwọn èèyàn lápapọ̀. Àwa sì sọ pé kò sédè àwọn èèyàn lápapọ̀. Àbọ̀wà kò sí. Tó bá dágbọn bí táwa wà yìí, Yorùbá làwọn. Tó bá rìn ságbọn abomi, Ìgbò làwọn. Tó bá rìn ságbọn abomi, Núpé làwọn, àwọn Tápà. Tó bá tún rìn síbòmí, Fúlàní làwọn. Tó bá rìn síbòmí, Haúsá làwọn. Tó bá rìn síbòmí, Tìfì làwọn. Tó bá rìn síbòmí, Ègbìrà làwọn. Tó bá rìn síbòmí, ọba pé bíbò làwọn. Tó bá rìn síbòmí, ọba pàwọn eléyẹn bẹ́rìbẹ́rì ni wọn. Kálukú pẹ̀lú bólú àti ṣẹ̀dá, kò sédè kẹta ń pè ní èdè àgbáńlá yìí. Ó ní ẹ nítorí gbà lérò ní English, ó dá nǹkan kan mọ̀. Níjọ́ ní English dédé àgbáńlá yìí kìí ṣe. Kò sédè kan tó dédé àgbáńlá yìí títí dòní. Oníkálukú kan gbìyànjú láti tan èdè tiẹ̀ ká bó ti ṣe lágbára tó nígbà yẹn ni. Eléyìí ni àwọn England ṣe àtàwọn French, nítorí pé àwọn lálágbára ayé nígbà yẹn. Wọ́n gba gbogbo olú, wọ́n gba síbi, wọ́n gba sọ́run. Tó bá ti débẹ̀, wọ́n máa wọ́n pé ẹ máa pé dí àwọn tipátipúpù. Gbogbo English tó ń sọ tó ń tara ẹ dànù, èdè amúnisìn ni. Sẹ́lẹ̀ láì ló gbé English wá bí àbí wọ́n á gbàlúwa? Bẹ́ẹ̀ náà ni French. Ẹgbẹ́ wọn sọ pé England, England yẹn ni kí English land. Ṣèṣe Nàìjíríà bóòlù àti fẹ́. So torí di eléyìí kìí sì di àgbáńlá yìí. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Ẹ̀rí dáadáa, àgbáríjọpọ̀ Commonwealth country, àwọn ẹni tí ń sọ English nù.
Nínú wọn la Amẹ́ríkà náà wà tí wọ́n pé 250 years ago, Amẹ́ríkà ti yarí mọ́ ọ̀gá rẹ̀ lọ́wọ́, àwọn ti kó lábẹ́ England 250 years ago. Lónìí táwọn náà bá ronú pé tọ̀ àwọn gan gaskiya àfẹ́ sí Commonwealth mà tí wọ́n fi wálẹ̀, bí wọ́n tiẹ̀ fi wálẹ̀, ẹ̀yin gan nígbà torí wọ́n ti rí yín mú débì kan tí ọba jẹ́ bẹ́ẹ̀ ṣebí èso Yorùbá sọmọ rẹ̀ ń lé mọ́, torí bó lọ́mọ sí fẹ́ wà lìjẹ́nà tá à ń bá ń sọ Yorùbá sí. Àdánwò bá àwọn èèyàn, wọ́n mú àwọn èèyàn lẹ́rú bàjẹ́, wàláhì tàláhì. Bẹ́ẹ̀ náà ni àwọn náà dá francophone countries, wọ́n dálẹ̀. Níjọ́ tó orílẹ̀-èdè kan bá sọ pé wọ́n fẹ́ sọ French mọ́, àbá kí ni France yẹn sè yóò dìde ní pẹ̀lú gbogbo agbára, kí ẹ bó ṣe ṣẹlẹ̀ Mali ní Burkina Faso, Niger, táwọn sọ pé di àwọn làwọn máa lò. Akramakumullah, á rí wípé kò sí èdè àgbáláyé, oníkálukú ọ̀tàn èdè rẹ̀ bó bá ṣe lágbára mọ́ ni. Èdè Lárúbáwá òun náà kò fẹ̀ débi tó fẹ̀ dé tẹ́lẹ̀. Islam ló jẹ́ kó fẹ̀ débi tó fẹ̀ dé, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èdè Lárúbáwá máa ń tàn ká pẹ̀lú Islam ni. Gbogbo ibi tí Islam bá ti dé, àwọn náà máa ń dé lédè Lárúbáwá láì múni túláàsì. Ìdínú táwọn Tunisia tàfi di Lárúbáwá, àwọn Algeria tàfi di Lárúbáwá, àwọn Morocco tàfi di Lárúbáwá. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo wọn lédè wọn. Ẹ rí i pé àwọn kan tún jà fédè yẹn dòní, Amazighiya, wípé kíjọba officialize ẹ̀, àwọn èsì Lárúbáwá. Àìrìnjìnà ní òjò kó rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Ṣùgbọ́n àwọn Lárúbáwá wọ́n rìn, wọ́n dé Libya, ọ̀pọ̀lọpọ̀ fi bẹ̀ ṣe bùgbé. Wọ́n rìn, wọ́n dé Tunisia, ọ̀pọ̀lọpọ̀ fi bẹ̀ ṣe bùgbé. Wọ́n rìn, wọ́n dé Algeria, ọ̀pọ̀lọpọ̀ fi bẹ̀ ṣe bùgbé. Wọ́n rìn, Uqba ibn Nafi' ó dé Morocco. Ìgbà tí wọ́n ròkun, wọ́n ti tan Islam, gbogbo bẹ́ẹ̀ ti dèlú Islam. Ìgbà tí wọ́n rókun, àwọn ṣebílẹ̀ ti tán, wípé ìwọ Olúwa ẹlẹ́dàá wa, Uqba nù, ibi tílẹ̀ tán sí la dé yìí o. Ó dáa kéèyàn kọ́ geography. Sẹ́mi kọ́ àwọn gbà yẹn wọ́n ṣe rí ìran máa ní pé ilẹ̀ ti tán. Wàláhì, tá a bá mọ̀ pé ibòmíì tún bẹ lẹ́yìn bíi téèyàn ń gbé, àwọn ọ̀nà òkun yìí lọ bá wọn, á tún gbé Islam lọ. Allahu akbar. Wọn mọ̀ ìdínú tí Islam ò fi tètè wọ̀ lóyìnbó, tí ò fi lọ sí Amẹ́ríkà, kó tó wá di pé Tariq ibn Ziyad, àwọn gbé Islam láti Morocco, wọ́n gbé wọ Spain, wọ́n gbé wọ Spain. Sẹ́mi ike ibìkan wà nínú Atlantic Ocean, Jabalu Tariq, bọ́ọ̀lù òyìnbó ń pè Gibraltar. Ẹ̀wọ̀ lè Jabalu Tariq, wọ́n já Gibraltar, torí pé Tariq ibn Ziyad làkọ́kọ́ ẹ̀ tó kọ́ gbé ọkọ̀ ojú omi gbàbẹ̀ láyé náà fi ń pè ní àpáta Tariq, Jabalu Tariq. Akramakumullah, Islam wọ Spain, ṣùgbọ́n àwọn mùsùlùmí wọ́n fi haranharan, wọ́n fi bàjẹ́, à ń jà sípò, èmi ní jọba, ìwọ kọ́ ló jọba, apẹ̀lú ẹyọ kan, àwọn asọ́ di ilẹ̀ ìjọba ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀, à ń dojú ìjà kọ́ra wa. Ó fi fáwọn òyìnbó lágbára, wọn á gba gbogbo ẹ̀ padà. Akramakumullah, ilẹ̀ lè má sí lọ́wọ́ wa, ṣùgbọ́n Islam gbogbo àyè la gbọ́dọ̀ gbèdé. Kìí ṣe dandan pàwọ́ là ń ṣèjọba gbogbo ìlú, ṣùgbọ́n a gbọ́dọ̀ pèpè lọ sí díẹ̀ Islam ní gbogbo ìlú. Tẹ́ bá wà pèjúwe ní Nàìjíríà ń bí, gbàtí Islam wọ Nàìjíríà, ọwọ́ Islam ọwọ́ Nàìjíríà lágbọ́n Borno State. Islam ti wà ń bẹ, ó ti lé 1,000 years. Ìgbà tí Islam wọ bẹ̀, ó wọ bẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe wọ àwọn ìlú tó dìlú Lárúbáwá. Ó wọ bẹ̀ pẹ̀lú agbára èdè. Ìdí nu tó fi jẹ́ pé tó bá lọ sí Borno State, ó rí àwọn kẹta ń pè ọ́ ní Ṣùwà Arab. Tó ara sẹ́tì Islam ṣe. Bàtà wọn wọlé sí wọn lá, wọ́n ń gbé bẹ́ẹ̀, àwọn púpọ̀ náà di pé wọ́n ń sọ èdè wọn ní tó ṣẹlẹ̀ ń Chad náà, nítorí pé Kanemi Kingdom ó kárí gbogbo ọ̀pọ̀lọpọ̀ lẹ Chad. Akramakumullah, Olúwa rán Ànábì wa Muhammad sí gbogbo àgbáńlá yìí. Olúwa ṣe lédè Lárúbáwá, a kì í bi Allah léèrè kí ló dé tẹ́pẹ́nu Lárúbáwá ló ti mú ọ̀mú nù kàmí, bó bá ṣe wù ní máa ń ṣe fa'alu lima yurid. Bọ̀tà àwọn ògbédè Lárúbáwá, wàhálà tiwa nù, wàhálà tiwa nù. Tó bá yẹ pé wọ́n bá ka ẹ̀sìn rẹ kún, ọ̀gbẹ́dẹ Lárúbáwá ọkọ̀ ń parí gbàtọ́ tọ́ka ntọ́jẹ tó mú kún, ṣé bọ́ kọ́ English? Tó bá sì ka ntọ́ fẹ́ jẹ́ kún, pọ̀ fẹ́ jọmọ àlùjánnà, ọ̀kẹ́dẹ Lárúbáwá náà kún. Ó rí pọ̀pọ̀lọpọ̀ náà ní ìsinyìí báyìí, wọn àrí rọ́pa fún wọn mọ́, torí pé wọn náà mọ kí ó tẹnika bá sọ kíníkà tí ọba rí bá gbà gaskiya, ẹ lọ wẹ́lómi sọyún fún, nítorí pé ọmọ tó ń sè. Torí ẹ abùkátà ká kọ́ nípa ẹ̀sìn àkẹ́sì, torí pé àwọn àmà fi wówó àbá ń wá ṣe iṣẹ́ wo lọ́ fẹ́ fi kí ó ṣe. So ọkọ nítorí pé ọfẹ́ mọ̀ nípa ẹ̀sìn rẹ, ní tí mo fẹ́ fi wà lìjẹ́nà tọ́ a nídìí láti kọ́ èdè Lárúbáwá. Kò sì tako ipa afẹ́ kọ́ nǹkan tá a máa fi jẹun. Ẹ lè fọmọ yín sí skul, ó tún máa lọ lé kí ó. Ẹ sì lè fi sí skul tó ti mójútó méjèèjì papọ̀ lọ́nà tó ma tó jẹ́ pé Alhamdulillah, ẹ̀sìn yé, ó tún mọ̀ pàtàkì yìí náà. Àmẹ́dẹ Lárúbáwá kò sí fọwọ́rọ́, ó ní í ṣe pẹ̀lú àkìyàmà wa, àwa fẹ́ ṣoríire. Anabi sallallahu alayhi wa sallam wọ́n fi hàn wá nínú àwọn ahadith wípé kò sí ẹnìkan tí ó bá wọn dùgbà. Ìgbà táwa wà yìí, ìgbà tá Nabi Muhammad sallallahu alayhi wa sallam, kò sí ẹni náà tó lè bá Nabi dùgbà. Alukur'ani ló nígbà, Anabi ló nígbà títí dijọ́ gbẹndàlùkìyàm. Ó lè mú tírà míì wá lẹ́yìn alukur'an tó sọ pé ó nígbà yàtọ̀ sí alukur'an. Ó lè sọ anabi kan tó sọ pé ló nígbà yàtọ̀ sí Anabi wa Muhammad dijọ́ gbẹndàlùkìyàm. Ẹgbẹ́ àdìsí anabi sallallahu alayhi wa sallam wọ́n sọ fún wa nínú ẹgbàá wáyé ìpè law kana Musa hayyan ma wasi'ahu illa ittiba'i. Ike tó anabi Musa aleyhi salam tí ń bá ń bẹ láyé, kò ní rọ̀ ọ́ lọ́rùn àfi kó tẹ̀lé mi. Eléyìí ṣẹlẹ̀ níjọ́ tá anabi sallallahu alayhi wa sallam kárí abala ewé ìwé kan nínú at-Tawrah, májẹ̀mú láéláé, èyí tá ti yí padà, wọ́n ti yí padà kó tó bí anabi. Anabi rí lọ́wọ́ Umar radiyallahu anhu. Ẹ̀sìn mọ̀pá anabi kì í kọ kì í kà, èwo lélẹ́yìí? Ó ní abala ewé ìwé kan ní nínú at-Tawrata tó lọ́ afífá anabi Musa alayhi salam. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ijó anabi ti yí padà. Anabi ní sẹ́ fẹ́ fi ìwé mi ṣe pààrọ̀ alukur'ani tó ti pé mo sì ń bẹ láàrin yín ntí kù. Law kana Musa hayyan ma wasi'ahu illa ittiba'i. Tánàbí Musa bá ń bẹ láàyè, kò ní rọ̀ lọ́rùn àfikọ́ tẹ̀lé. Ẹ dákun, kí ló tún kù? Wọ́n ní ànábì Musa tẹ̀yìn Yahudi ń tẹ̀lé, tí ń bá ń bẹ láyé lójú ayé ànábì sallallahu alaihi wasallam, kò lè ráyé gbé àfikọ́ tẹ̀lé ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Bó wàá ní ti àwọn kúrúntù. Nínú ẹgbàá wa mi, Ànábì ní law kana Musa hayyan wattaba'tumuhu wa taraktumuni la dalaltum. Ànábì ní tó bá gbá Ànábì Musa bá bẹ láyé alayhi salam, tó wá jẹ́ pé tiẹ̀ lẹ́ ń tẹ̀lé, ẹ pè mí tì, mo búra pé jẹ́ ní ìsìnà. Kò sí ní tó kù lẹ́yìn òdodo àfàwáwí. Tẹ́lẹ̀ ìbá yóò sọ̀kalẹ̀ nígbẹ̀yìn ayé, yóò sọ̀kalẹ̀ ládájọ́, àmọ́ òfin anabi Muhammad sallallahu alaihi wasallam ni wọ́n máa fi dájọ́. Kìí ṣe òfin tí ẹ̀ tán fún nígbà tó wá tẹ́lẹ̀. Òfin anabi Muhammad sallallahu alaihi wasallam ni wọ́n máa fi dájọ́. Àwọn àdìsí tó sì wá nípa rẹ̀ ọ̀pọ̀ gan-an, gẹ́gẹ́ bá nàbí sallallahu alaihi wasallam tó ṣe sọ wípé, gẹ́gẹ́ bó ṣe wá ní Sahih Muslim ní abala nuzulu Isa ibn Maryam hakiman bi shari'ati nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam, ibi tí wọ́n ti ṣe abala kan yàtọ̀, àwọn àdìsí tó wá nípa pànàbí Isa alayhi salam yóò sọ̀kalẹ̀ wá nígbẹ̀yìn ayé, yóò sì máa dájọ́ pẹ̀lú òfin tó lùwà fi fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyẹn al-Qur'an. Bákan náà, Anabi Isa alayhi salam yóò gbé al-Qur'an ró àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kìí ṣẹni tí ó sọ yìí pé òfin tòun kan ọ̀pàtà nábì rẹ̀ rárá o. Anabi Isa yóò wà tabi'an la matbu'a, ẹni tí wọ́n máa tẹ̀lé Anabi wa Muhammad ni, kìí ṣẹni tí wọ́n máa dá tẹ̀lé yàtọ̀. Yẹn ni pé tó bá tẹ̀lé Anabi Isa ń gbà, ta ni ń tẹ̀lé lódodo? Ń tẹ̀lé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àgbàgbọ́ sédè ń ṣe déédéé, ìsọkúsọ burúkú. Ìgbàgbọ́ kí ni wọ́n gbàgbọ́? Àwọn para wọn láró, ẹ wá bá wọn gbèrú, ẹ̀yin náà ń pè wọ́n bẹ́ẹ̀ ṣe ń pera wọn lórí irọ́. Mùsùlùmí òun lolùgbàgbọ́ òdodo. Ẹ tún ẹ gbọ́dọ̀ fòdodo yẹn pọ̀, òun lolùgbàgbọ́ òdodo. Ṣùgbọ́n àwọn bọ́ Nasara, ọ gbọ́dọ̀ ṣèṣì sọ pé Christian, torí Christian ìtumọ̀ rẹ̀ ní àwọn olùtẹ̀lé Ànábì Ìsá. Tí wọ́n bá ń tẹ̀lé, nítorí dájú ni pé wọ́n jẹ́ mùsùlùmí. A ti sọ fún yín pé àwọn sàhábà Ànábì Ìsá, washhad bi anna muslimun, jẹ́rìí pé mùsùlùmí làwọn. Torí ẹ̀ Nasara ni wọ́n, nítorí wọ́n sì pè wọ́n ní Al-Qur'ani, kò pè wọ́n níbi kankan wípé Masihiyun, àdáràsí rọ́ òní Christian yẹn kò sínú Bible náà, kò sí ń bẹ̀ rárá, kò sì sí Christianity nínú Bible. Islam ilẹ̀ jẹ́ Islam ní kẹ́sì, ó kúnú Al-Qur'an. Mùsùlùmí làwọn ànábì tó síwájú, ó kúnú Al-Qur'an. Tẹ́lẹ̀ ìbáyé wa, àjẹ́ pé Olúwa rán ànábì Muhammad sallallahu alaihi wasallam sí gbogbo àgbáńlá yìí. Ó dáa ká máa dunnú ipa àwọn àjọ ọmọlẹ́yìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, àmọ́ ká má ya ayọ̀ pọ̀rọ́. Ó wá dáa jùlọ ká máa ṣàyẹ̀wò ara wa fínífíní. Ṣé Ìsìláàmù tó lù wá fi rán ànábì ńlá ń ṣe àbóríṣi mi táwa ti tọwọ́ wa dá? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ Ìsìláàmù tí wọ́n ń ṣe, tẹ́ bá gbé sábẹ́ òṣùwọ̀n, kò fẹ́ jọ Ìsìláàmù tó lù wá fi rán ànábì Muhammad sallallahu alaihi wasallam. Nítorí pé Ìsìláàmù ká tún ṣẹbọ, Ìsìláàmù ká sóòṣà, Ìsìláàmù ká máa jó nǹkan, Ìsìláàmù ká máa lé nǹkan ká, Ìsìláàmù ká máa sín gbẹ́rẹ́, Ìsìláàmù ká dé nǹkan mára, Ìsìláàmù ká so nǹkan rọ̀, Ìsìláàmù ká gbé nǹkan mì láì sókèlè, Ìsìláàmù ká rí nǹkan mọ́lẹ̀, Ìsìláàmù ká tún ní àjí máa fi bánú. Kìí ṣe Islam, wàláhì kìí ṣe Islam. Ẹbọ lásán, kèfèrí pọ́nbélé. Yóò yà ọ́ lẹ́nu níjọ́ tó o bá kú pẹ̀lú màlẹ́kà ọlọ́wà gbẹ̀mí rẹ̀ yìí. Oníjẹ́dùnú rẹ̀ tó.
Bá sọ̀kalẹ̀ sínú sàárè. A Olúwa dákun, mọ́jà wọn bá bànújẹ́ pàdé. Ìsìláàmù tẹ́rí bí òde wa ti ṣe dáhùn ní kọ̀kọ̀ wa náà gbọ́dọ̀ dá. A gbọ́dọ̀ dá lóru papọ̀ mọ́ sápà, a gbọ́dọ̀ mẹ́bọ mẹ́sìn. Tí mùsùlùmí bá ń jẹnu wúyẹ́, kẹ́ bàbá Al-Kùránì ní ké àbádùá kan nínú àwọn àdúrà tánàbí fi mà wá wípé ká máa wí etí ń wí ti ẹnu. Tẹ bá rí mùsùlùmí tẹ bá ń gbẹ́lẹ̀, wọ́n fẹ́ fi foundation lélẹ̀ lẹ̀. Èsì pé àwọn fẹ́ rí nǹkan kan mọ́lẹ̀ pé kí ni. Tẹ bá sì rí mùsùlùmí, akramakumullah, tí wọ́n ń gun orí àjà bẹ́ẹ̀ wáyà já, mo rò pé yé wa, èsì pé wọ́n fẹ́ so nǹkan kan rọ̀ ẹ̀. Torí ẹ̀ àwọn ti fi gbogbo ìmánì wọn fún ta ni? Allah. Wọ́n ti mọ̀ pé tí dáadáa bá wá, ta ló mú wá? Allah. Tá ìdá bá tún ṣẹlẹ̀, ta ló ní kó ṣẹlẹ̀? Allah. Torí rẹ̀ kọ́ lẹ́ni méjì asádi àyàfi Allah. Ìtàn pè ní Islam. Àmọ́ kó wá jẹ́ pé ìyẹn ń tẹ́ra rẹ̀, ìyẹn ń ṣèké, ó rò pé ó ń ṣe Islam. Wàláhì, nǹkan àbànújẹ́ ńlá ní ọ̀jẹ̀ fún ayé. Ká tó lọ la lè túnra wa ṣe. Ẹni tó bá ti lọ, kò sátúnṣe tó lè ṣe má. Kódà kìí ṣe pé tó bá lọ ká pé èèyàn ń wò pé kú ló dé yìí, torí ó rí pé kú ló dé yìí, ọwọ́ ni mo túbá, wàláhì kọ̀ọ̀rọ̀ ma. Inna Allaha yaqbalu tawbata ahadikum ma lam yugharghir. Anabi sallallahu alayhi wa sallam olólùwà yóò máa gba túbà ẹnìkan nù yín lópin ìgbà tẹ́mi ọ̀bá tí ì dé gògóńgò. Tẹ́mi bá ti dé gògóńgò, kò wúlò mà. Torí ẹ ẹ dákun, Ìsìláàmù gidi ní kẹjẹ ká ṣe. Ẹ rí i pé Ìsìláàmù tá à ń ṣe nílé ayé wa tá a wà yìí, kò sí tàbí ṣùgbọ́n ó ká wa lọ́wọ́ dè níbi nǹkan púpọ̀. Ọ̀pọ̀ ẹ̀mẹ́yẹ nǹkan làwọn èèyàn abara bíi tiwa làwọn fi ń sara rindin nínú ayé yìí, làwọn fi ń gbádùn, wọ́n fi ń wora wọn pé kò sírú àwọn. Àwa kára ró jìnnà sí i. Kí ló dé? Nítorí pé Olúwa wa là gbọ́dọ̀ ṣe, ó ní ká jìnnà sí i. Ọ̀pọ̀lọpọ̀ báwọn ẹni tí kìí ṣe mùsùlùmí bí ó ti ṣe ń sáyé, bí ó ti ṣe ń múra, bí ó ti ṣe ń gbáyé, làwa ṣọ́ra fún, la jìnnà sí, nítorí pé kí ni? Ẹ̀sìn wa ní ká má sí bẹ́ẹ̀. Ó wá sọ wá di nǹkan yẹ̀yẹ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn kèfèrí tó kí tó máa ti rí mùsùlùmí báyìí, wọn ní nǹkan méjì tó máa fi ń lọ̀ wọ́n ju yẹ̀yẹ́ àti ẹ̀fẹ̀ lọ. Ètò mú kí ìsẹ̀mí ayé gan kí lè fún mọ́pọ̀lọpọ̀ nínú wa nítorí pé ń ṣe Islam. Ṣùgbọ́n à ń sọ yìí pé ẹ ṣe sùúrù, àwa lápadà fi wọ́n ṣe yẹ̀yẹ́ eléyìí tí dúnni jù. Innal ladhina ajramu kanu minal ladhina amanu yadhakun wa idha marru bihim yataghamazun wa idha inqalabu ila ahlihim inqalabu fakihin. Ṣùgbọ́n tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmọ̀ ńkọ́, falyawma alladhina amanu minal kuffari yadhakun ala al-ara'iki yanzurun. Nígbà táwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n jókòó lórí àga àbírọ̀gbọ̀kú, làwọn máa fa àwọn kèfèrí títí fi wọ́n ṣe yẹ̀yẹ́ láyé, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Èwo ni yẹ̀yẹ́ òdodo níìsì? Yẹ̀yẹ́ táwọn olùgbàgbọ́ òdodo ń fi wọ́n ṣe lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmọ̀. Káwá pé gbogbo ẹ̀ gbèsè ayé náà kìí ṣe pé gbogbo ẹ lọ bó ṣe fẹ́. Àwọn aláìlérò kan, ìwọ ni wọ́n tún sọ dòkúta àdìgbòlù fún yẹ̀yẹ́, ìwọ ni wọ́n ń bà ló kọjẹ́ torí pé ó ń ṣe Islam. Wọ́n á fọwọ́ wọnú ṣe sùúrù, jọ jẹ́ pé Islam òdodo ló ń ṣe. Torí pé tí ó bá jẹ́ Islam òdodo, ó jìyà ń bí, ó tún jìyà lọ́nà. Kọ̀rọ̀ọ̀rùn kọ̀rọ̀ gbọ́ fún bí kò tún ní dá tó bá di lọ. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá fẹ́ ṣe Islam, kọ́kọ́ gbọ́ yé dáadáa, nítorí gbọ́ yé o máa lò ó. Kì í ṣe pé bàbá wa ní ó fún wa lórí ire tá à ń wá, kì í ṣe màmá wa, Allahu tó dá wa ni. Allahu tó dá wa tí wọ́n wá fún wa dáadáa tá à ń fẹ́, ó ti ṣe àlàkalẹ̀. Ẹ̀tọ́ báyìí, ẹ̀rìn báyìí, kó lè já sí dáadáa báyìí. Bẹ́ẹ̀ ni ká máa ṣe jàmá.
Torí ká lè bá a sóríire nígbẹ̀yìngbẹ̀yìn. Torí ẹ̀, tá bá kó Islam wa tá a dá sórí àtẹ, mẹ́jọ yapa sí ìtànàbì mu wa o, mẹ́jọ yapa sí ìtànàbì fáwọn sàhábà lẹ̀ lórí ẹ̀. Tó bá ti ń gbọ́ àlàyé nípa rẹ̀, èyí tí wọn ò ṣe tẹ́lẹ̀ mo mọ́ nítorí ọ̀ma ṣe. Tó bá ti ń gbọ́ àlàyé nípa rẹ̀, èyí tó ti ṣe tẹ́lẹ̀ tó múra sí. Tó bá ti ń gbọ́ àlàyé nípa rẹ̀, èyí tó ṣe tó ní kọ̀dá pátì. Torí pé àmọ̀gbà oníkú ń bọ̀. Aláàánú sì ni Allah. Wọ́n ti ṣe ń wí fún ọ, ọ̀ ń tẹ̀lé ètò ní òfilẹ̀, ọ̀ ń filẹ̀, ó túmọ̀ sí pọ̀ fẹ́ bá rere pàdé, ọ̀fẹ́ kágídí ọba tiẹ̀ jẹ́. Eléyìí iná ni nǹkan tá a fẹ́ kí mùsùlùmí ó mójútó. Àní nǹkan kan tó ju Ìsìláàmù yìí lọ tó wọ́n, gbogbo nǹkan yòókù á fi ilẹ̀ láyé yìí. Jọ́tà ń bá ń lọ, bọ́ bá ṣe Islam, ìwọ àti ẹ̀ lẹ́njọ́ ń lọ. Tí ó bá ṣe Islam, ìwọ àtàìṣe Islam lẹ́njọ́ ń lọ. Àwa àsì nọ́mbà mọ́, àsì nọ́mbà mọ́. Sọ pé tó bá jẹ́ pé ẹ̀sìn tó lùwà fi rán Nàbí Muhammad sallallahu alayhi wa sallam, ó fi rán sáwọn kan ní kò sáwà ń bẹ̀. Àbápa àsì nọ́mbà mọ́, kò bá jẹ́ bànújẹ́ fún wa. Gbogbo wàhálà táwọn ṣe yìí kò nítumọ̀, ṣùgbọ́n ló ara sí gbogbo àgbáńlá yìí, èèyàn la wá àti bọ́ sínú gbogbo àgbáńlá yìí. Ìgbàláyè ò sí fẹ́nikẹ́ni láti máa fi wá rẹ́rìn, láti máa fi wá ṣe yẹ̀yẹ́ pé sí wọ́n rán Ànábì Muhammad sí ni. Bẹ́ẹ̀ ni wọ́n rán sí wa, àwa gangan ni wọ́n rán sí, torí èèyàn la wá. Ìwọ ń kọ́, wọ́n rán sí wọn náà, torí èèyàn ni ọ́. Àyàfi tó bá dìklẹ́ ara rẹ pé ẹranko ni ọ́. Olúwa rán sí gbogbo èèyàn lápapọ̀. Tẹ́lẹ̀ bá yé wa, ajẹ́ yìí pé ó yẹ ká wá lè fi ara ṣiṣẹ́ fẹ́sìn Islam gidigidi àti dúkìá wa. Gbàtàwà ti mọ̀ pé ojú ọ̀nà la wà, ẹ̀sìn òdodo là ń ṣe, a sì mọ̀ pápá ọ̀wé ìta bá ṣe òun náà ni wọ́n wà lákọọ́lẹ̀ parí ṣe. Kódà téèyàn bá wà lìjẹ́nà, ipò àwọn èèyàn ò ní jẹ́ nǹkan kan náà. Àwọn kan ga lọ́lá ju àwọn kan lọ nínú àlìjẹ́nà. Ó yẹ ká sẹ́nà dípò owó sì ga nínú àlìjẹ́nà. Ara ń tá sì fi sẹ́nà rẹ̀ òun náà làlàáfíà wa àti dúkìá wa. Ó yẹ kọ́kàn wọn kọ́kọ́ balẹ̀ wípé ń tà ń ṣe àwọn òsínà. Ọwọ́ ayẹ kélé yìí ọ̀tá wa nídìí kan láti lè ná owó àti dúkìá wa àti ẹ̀mí wa láti jẹ́ kí Islam ó lọ wájú. Ìgbà táwọn èèyàn jẹ́ pé ọkàn wọn balẹ̀, wọn ò mọ nǹkan kan nípa Islam tán láwọn ń ṣe. Ìdínú tẹ́ fi rí i pé èèyàn mélòó ló ṣe tán láti ná tọ́rọ́kọ́bọ̀ rẹ̀ sí dàgbàsókè ẹ̀sìn Islam? Èèyàn mélòó? Ẹ máa ní ká dá sí ti Allah ní síkílẹ̀ máa fi dá sí. Láti jọ́ tẹ́lómi ti wà láyé tó sì ti jọ ọmọ ogójì ọdún lọ báyìí, kò fi kọ́pọ̀ kò fi dá sí lọ síwájú ẹ̀sìn Islam. Islam ló sì fẹ́ ṣe tó fẹ́ sóríire. Ẹ wá wọn kèfèrí, bó ti ṣe jẹ́ pé jahannama náà nìgbẹ̀yìn gbogbo ẹ̀ fún wa. Wọ́n ti mandate ẹ̀ lórí wọn. Ìdá kan nínú kínní kan báyìí tẹ́ ń kójọ dandan lọ́sọ̀ọ̀sẹ̀ ọgbọ́dọ̀ kó wa. Ẹ̀dá kan jẹ́ káwọn náà máa bira wa léèrè o. Sáǹsì ń fẹ́ láti rí dáadáa gbà lọ́dọ̀ Allah. Àní kò kó wa fún wa. Mọ́ṣáláṣí náà sì gbá àpótí kalẹ̀ pé dandan máa sọ ọ́ bẹ̀. Ṣùgbọ́n ìwọ bira rẹ léèrè láyé rẹ, kí ni mo fi dá sí Ìsìlámù rí? Ṣé àgé kan mo rà lọ mọ́ṣáláṣí rí ni? Àbẹ́ni kan mo fi pọ́n ní mọ́ṣáláṣí? Àbáwọ̀ jàǹkáwọ̀ ni mo tiẹ̀ mọ́wọ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní gbọ̀nù kúrò ní mọ́ṣáláṣí? Àbí mọ́ṣáláṣí mo rí tọ́tọ̀ tí mo mú gbálẹ̀ tí mo ń gbá? Ọwọ́ àtàkà tó ní ó ní àpadà sí ibú èmi ní màá gbá mọ́ṣáláṣí. Allah, Allahu akbar. Ara bẹ́ẹ̀ ṣe mọ̀ báwọn yẹn ṣe ka ẹ̀sìn kún sí wọn. Kẹsìn kún kankan, wọn mọ̀ túmọ̀ Islam. Tó bá ń ṣèlú mọ́ṣáláṣí tọ́tọ̀ títọ́ gbà, ó kúkú gbálẹ̀ ọjà.
Ẹ bá dé ṣọ́ọ̀pù ẹ̀ tí gbogbo ẹ̀ dọ̀tí, ọgbà àbò nígbà ọgbà, torí pé tí ọ̀rọ̀ àjò ní yabẹ̀. Ẹ jẹ́ àbíra wa léèrè, ọ̀nà wo ni mo ti jẹ́ ìrànlọ́wọ́ fẹ́sìn Islam rí? Mo sì ti dàgbà débi tí mo dàgbà dé. Ìwọ tó ṣe pé ẹ̀kan lẹ́yìn ìgbà tá a ti ṣe léyà lọ lọ mọ́ṣáláṣí, ẹ̀kan lẹ́yìn ìgbà tí léyà ti tán, kí ló dé? Ó lọ ráyè, ó sì ráyè fún kú níjọ́ tí kú bá dé. Báwọn èèyàn ṣe máa ń bízì nù táì rojú máa ń bá wọn, àmọ́ tí kú bá dé, ọ̀rọ̀ ọmọ bízì ọ̀sẹ̀lẹ̀ ọ̀nlọ ọ̀nlọ náà. A ti mọ̀ yí pé Olúwa rán Nábì yìí sí wa, ẹ̀sìn òdodo làwa ń ṣe. Ẹni tó ní nínú wa àtẹni tí ò ní, kí la ti fi dá sí ìdàgbàsókè ẹ̀sìn Islam rí? Ẹ rí i pé nǹkan ìbànújẹ́ gan ni. Báyọ̀ ká sọ wípé àwọn ẹni tí ń ṣe Islam láwùjọ wa wọn gbọ́ yé, àbí wọ́n gbọ́ yé, ọkàn wọn ò balẹ̀ sí pé bẹ́ẹ̀ láti ṣoríire. Kò sí nǹkan tá a gbé yẹ̀wò lábẹ́ báyìí tẹ̀lé rí i pé àwọn mùsùlùmí wọn ò fẹ́ sí láwùjọ wa. Káwọ́ àpèjúwe ibi tá a wà yìí, mọ́sálásí yìí òní mọ́sálásí ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn kìí ṣe ìlú tó kéré, kìí ṣe Nàìjíríà gan, ní gbogbo Áfíríkà yìí. Ṣé bó ṣe wá yẹ kí mọ́sálásí Ìbàdàn ọmọ ni? Ẹ dáhùn, torí tó bá ti kàn ọ́ owó kálukú sùn ni. Wàláhì kìí ṣe bó ṣe yẹ kọ́ wà. Wàláhì, wàláhì. Yunifásitì míì mọ́sálásí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ju eléyìí lọ, yunifásitì lásán. Ẹ wá wo bí Ìbàdàn yìí ṣe tó. Tẹ́ bá mú mọ́sálásí láti bì tó dé Ìwó Road, ó kéré fún Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn bàbá bàbá tí wọ́n ṣe kalẹ̀ kìí ṣe kí wọ́n sáhùn. Ntọ́ wà náà ni, ntọ́ wà ní tó bá fẹ́ lójútùú bẹ́ẹ̀ lọ tí ò ní di kótó ń pa wá, torí pé ntọ́ yẹ kó kówó kalẹ̀ òkó kalẹ̀, yóò di kótó ń pa wá, òòrùn ń pa wá, ẹ̀yà jẹ́ ṣe bó ṣe má. Allahu Akbar. Àpẹẹrẹ pé àwọn èèyàn ka ìsìn yẹn kún, wọn ò mọ lóore. Ọbẹ̀ nínú àwọn èèyàn gbẹ́gbẹ́ tó bá gbé 100 million kalẹ̀, ọmọ kó mú kankan nínú tí Olúwa fún pé ẹ máa kọ́ lọ. Àmọ́ njọ́ náà ó lè jẹ́ pé 500,000 ló mú wa, ẹ tún máa wòrán o, àwọn ọmọdé aláwọ̀ kékeré. Ẹni tó yẹ kó mú 100 million wá, ó wá mú 500,000 wá. Allahu Akbar yẹn, ó wá gbéra láti lẹ̀, ó dé sánmà. Torí pé bọ́kàn wá ṣe balẹ̀ sẹ́sìn sí, kò sí fọkànbalẹ̀ fáwọn èèyàn, ìmánì wọn tó kankan. Kò yẹ kó rí bẹ́ẹ̀, wàláhì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó si nọ́mbà mú, ẹ̀yin náà kúkú rí. Àwọn tó si nọ́mbà mú, ẹ̀rí tí wọ́n ṣe lórí àánú àtòfo àtòfo. Bóyá àgbọ́yé yẹn tó nǹkan láyé tẹ́lẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó hàn dájú pàgbọ́yé wa ń fẹ́, àwa náà yí wa padà sí dáadáa. Owó kò síbi tó kó lọ. Tó o bá mọ̀, àwọn olówó ti kú, owó tí wọ́n ní tá fi ń pè wọ́n lólówó wọn àkó lọ. Ẹ wá wò bó ló wá ṣe ga tó. Olówó mélòó ló kú tówó rẹ̀ ọ̀tán kó tó kú, tówó sì sẹ́kùn pípọ̀ bẹ́ẹ̀ lágboolé rẹ̀ lẹ́yìn ìgbà tó kú? Kọfẹ́ sí torí kí tá a bá ti sọ àkéésì, lágbájá gba tiẹ̀, làmàdó gba tiẹ̀, lóla gba tiẹ̀, owó di díẹ̀ àbí òdi díẹ̀, owó ti kéré.
Bẹ́ẹ̀ náà gbogbo wa ńṣe lówó jọjú nítorí pé èèyàn kan ló dání. Tó wá ti ń dìde èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, kò lè jọjú mọ́. Ìgbà tó jọjú ti ń bẹ lọ́wọ́ ọ̀wọ́ nìkan o, ṣe dáadáa fẹ́sìn Islam, ràn Islam lọ́wọ́, ṣe nǹkan tí wọn náà ní lẹ́mìí rẹ pé yā Rabb, mo fẹ́ ṣe nǹkan yìí fi wá àlùjánnà lọ́dọ̀ wọ Allah. Aláàánú ni Allah. Ó rí pé bọ́n ṣe ń ná, kàkà kówó rí ó tún dínkù, kò ní dínkù, yóò tún máa lékún sí ni. Ìwọ sì ti ṣe àṣerọ́rùn wọ̀, ó ti ṣe kalẹ̀ rẹ́gẹ́dẹ́. Olúwa rán Nabi sallallahu alaihi wasallam sí wa gẹ́gẹ́ bó ṣe rán sáwọn míì. Àwọn míì yẹn oríire ni wọ́n fẹ́ ṣe tí wọ́n fi ń náwó wọn sẹ́sìn. Kí làwọn fẹ́ ṣe? Ibo oríire làwọn náà fẹ́ ṣe, káwọn náà náwó wa sẹ́sìn. Kò sí nínú tó pa mú káwọn máa retí báwọn mọ́ṣáláṣí tá a fẹ́ kọ́, àwọn Lárúbáwá ò fowó ránṣẹ́. Ẹ dákun, ẹ gbọ́ sọkúsọ, Lárúbáwá ò fowó ránṣẹ́ sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ wàláhì. Òun wá àlìjẹ́nà, kí làwọn wá àlìjẹ́nà? Owó táwọn sì fi ń kọ́ mọ́ṣáláṣí kò rọrùn fáwọn náà. Kì í ṣe fáwọn náà lówó bẹ́ẹ̀. Ẹgbẹ́ yìí lọ Mẹ́kà, àwọn tó ti lọ Hajj rí, ṣé wọ́n ń kówó lẹ́lẹ̀ Mẹ́kà ni àbí ní Madina? À ó rí ní Madina, ní Mẹ́kà, ọ̀rọ̀ màlúù tí ń ta watermelon, watermelon nínú ọ̀rọ̀. Ó lè máa ta watermelon ní 2 2 riyals, 2 2 riyals. Èló 2 riyals? Gbogbo ètò kó sínú ọkọ̀ pọnpọ́n rẹ̀, èló ló lè jẹ́? Ọmọ ìlú gángan nù. Àwọn ọmọ wa wò pé ń bẹ ah kò fowó ránṣẹ́ Saudi ni, kó bolówó wà ní Saudi. Ebi àlìjánná làwọn wá. Kí làwọn wá? Àwọn ń wá àlìjánná, ọ̀yẹ́ káwọn náà wá àlìjánná. Olówó ń bẹ nu wọn, olówó ń bẹ nu tiwa náà. Àwọn ẹni tí ń mówó wá tó fi ń kọ́ mọ́sálásí fáwọn níbí àti ní gbogbo ààyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàyàn iyì tí wọ́n ni wọ́n fi ń gbolẹ̀. Wàláhì, lẹ́kọ̀ọ́ àwọn ọmọ lọ tọ́ lójúlé lójúlé lọ bá àwọn olówó yìí wípé kọ́ mọ́sálásí kan sáfíríkà, kò ju iye báyìí lọ. Ẹ̀rì kan kọ sáwọn ibi iṣẹ́ tí wọ́n ti ń gbarú àwọn owó yẹn jọ wípé wọn náà kópa nínú àti fún yàn lóúnjẹ tó fi sínú, kópa nínú àti gbẹ́ kànga kan, kópa nínú àti kọ́ mọ́sálásí kan. Kí làwa wá? Àlùjánnà làwa náà wá. Ẹ̀yin tó lù wá bùkún, ẹ̀yin náà ṣe dáadáa. Kò pé wa kọ́yẹ́ pé gbogbo oúnjẹ tiwa dábàá jẹ, òkè òkun yóò ti wá. Níjọ́ tí ọba sọ́nà lórí òkun máa ń kọ́. Mùsùlùmí làwọn, mùsùlùmí làwa, àlùjánnà làwọn wá, àlùjánnà làwọn náà wá. Gbogbo wa sì mà wípé tiwa là nẹ́bì Muhammad sallallahu alayhi wa sallam. Kò sẹ́nìkan tó sọ pé onìkan ló ń dá nẹ́bì ní. Olúwa rán sí gbogbo wa ni. Lẹ́yìn eléyìí, wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa bánàbí ṣe jíṣẹ́ eléyìí tó lùwà fi rán. Anabi sallallahu alayhi wa sallam, iṣẹ́ rẹ̀ tó ṣe òun náà nípa wá jíṣẹ́ tó lùwà fi rán. Kò sí nǹkan ẹyọ kan báyìí tánàbí sọ lápò ara rẹ̀. Gbogbo tánàbí sọ pátákáfà ntòlúwa ní kó sọ fún wa lọ sọ fún wa. Ẹ̀rí pẹ̀lú wa sọ pé walau taqawwala alayna ba'd al-aqawil la akhadna minhu bil-yamin thumma laqata'na minhu al-watin. Olúwa ẹlẹ́dàá wa ni tó bá gbà nàbì dáadáa parọ́ kan máa wa ni, àbá fagbára gbámú, àbá sì jákàsá rẹ̀ dànù. Ànábì ọ̀parọ́ máa lọ, nǹkan tó lọ́wọ́ ní kó sọ lọ́ba wa sọ. Torí ẹ̀ iṣẹ́ Allah ló jẹ́ o, kò sí kan tó fi jẹ́ sí ara rẹ̀. Yóò sì máa ka ayé Al-Qur'ani sáwọn èèyàn létí, yóò máa kọ́ àwọn lẹ́kọ̀ọ́ ńlá, òye tó ga eléyìí tí ń bẹ nínú Al-Qur'an. Eléyìí ni túmọ̀ pé ìránṣẹ́ Allah, ìránṣẹ́ Allah, iṣẹ́ tá a fi rán ní jẹ́. Nítorí wa ní kó sọ fún wa nípa ẹsẹ̀ nǹkan báyìí. Ànábì ó bẹ̀rù anybody, anybody, anybody.
Tí ó fi wá máa tinú pé ṣé sì tún sọ fún wa tí wọn ò ní pọ́pọ̀. Gbogbo ntòlúwa ní kò sọ fún wa ló sọ fún wa, gbogbo ntòlúwa sì ní kò kọ̀ fún wa lọ́kọ̀ fún wa. Ànábì ọ̀bẹ̀rù ẹnikẹ́ni talẹ́ni náà, gbogbo ẹ̀ lànàbì sọ. Gbogbo àwọn aróyìn tólúwa ní kó fún wa iná ló fún wa. Kò sí àdáparọ́ kan tánàbì fi pa níròyìn fún wa àbí tàn rárá o. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo ẹni tó bá ti tẹ̀lé tà nábì, ó ti tẹ̀lé ti Allah, torí pé ntí Allah ní kò sọ fún wa ní sọ fún wa. Ẹnikẹ́ni tó bá sì ṣe ànábì, ó ti ṣe Allah. Ẹni tó bá ló kúrọ́ lànábì, ta ló pè ló kúrọ́? Ó pè Allah ló kúrọ́. Olúwa ní in alayka illa al-balagh, àfisẹ́ kan bí ọdún kò jíṣẹ́ lọ, jíṣẹ́ ni. Ànábì kọjá gbogbo orú etí àwa máa ń ṣe nínú àṣà àti ṣe wa. Olúwa ọ̀sán ànábì bẹ́ẹ̀. Táwa bá rán yẹn ń sẹ́ ipe kó jíṣẹ́, nítorí dájú pé níta fi rán kọ́ ní ọ̀sán nínú ìṣesí wa nù, nínú ẹ̀yà wa. Nígbà tó sọ fún ọmọ kókó lọ jíṣẹ́ fún bọ̀dá rẹ̀ ike tí mo bá wá bá ń bi tó wà ọ́, ilẹ̀ ọ̀gá jùlọ. Ẹ̀yin ni wọ́n rán. Ǹjẹ́ tẹ́ bá dọ́dọ̀ bọ̀dá yín sẹ́sọ bẹ́ẹ̀? Bá mi ní kí n sọ fún ọ pé tí mo bá wá bọ́ níbi tó wà ọ́, ilẹ̀ ọ̀gá jù ọ lọ. Kódà ẹni tí ọba tún jẹ́sẹ̀ ọ̀hún dáàbò jẹ dáa ni wọ́n sọ pé bá mi ní ẹmẹ́tẹ̀ káwọn wá bá yín bí o. Àbẹ́ ẹ̀kọ́ ni? Ha, bàbá ọ̀sùn sọ bẹ́ẹ̀. Tí bàbá yín pé tó bá jẹ́ kí wọ́n á bá níbẹ̀ ọ̀hún, ilẹ̀ ọ̀gá jùlọ. Àwọn ọmọ pé hàn tàbá ara ní sẹ́rú àbí bẹ́ẹ̀ kọ́ ni, àfi tó máa jẹ́ gbogbo nǹkan wà bàjẹ́. Kí ni wọ́n ní kó sọ? Kí ni wọ́n sọ? Torí pé nínú òfin, ẹni tó fi sẹ́rán ni lọ́sọ̀rọ̀, kìí ṣẹni tá a fi rán. Àwọ̀ ọ̀gbọ́yé lọ bẹ̀, àgbọ́yé tiwa ni pé
ẹni tá a fi rán ní sọ̀rọ̀ la fi ní tá bá rán ní sẹ́rú àfi tó máa jẹ́. Irọ́ lásán. Ẹni tó rán ní sẹ́ gangan ní sọ̀rọ̀, kìí ṣe wọ̀. Ìwọ kan gba ọ̀rọ̀ rẹ̀ sọ ni. Tó bá dàbí ẹsẹ̀, ẹni tó rán sẹ́ni kọ́ lọ́ba. Ẹ̀yin wá lè fọ́ gún un pé gbogbo ọgbọ́n bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n wí sọ́yìn kí wọ́n lọ wí bẹ́ẹ̀ kí ni bá tó wí ẹ fẹ́ kọ́ mi rọ́ ni.
Tó adé pásítà wa ó pè fún ká máa parọ́, torí pé ń bá àwọn ará ọsẹ wọ́n tó wá gbé sórí òṣùwọ̀n oníṣẹ́ ẹrú ni o, tọmọ lọ́yẹ kó fi ṣe kí ni kó fi jẹ. Ànábì sallallahu alaihi wasallam Olúwa ẹ dáhùn tó bá tó bẹ́ẹ̀ lànàbì náà ṣe pé bàbá rẹ oníṣẹ́ ẹrú àfi tọmọ jẹ sí Ìsìlámù sáàgbọ́ yé kò tí ẹ̀ lè dọ́dọ̀ wa bó ṣe wá. Ẹ rí i pé ńgbà tí Yorùbá gbé àṣà burúkú wọnú Islam, gbogbo tí Islam tún ní kí wọ́n sọ fáwọn èèyàn, wọ́n padà bí wọ́n padà, wọ́n máa dára sí pé lábá ní ká sọ bó ṣe wá, owó ò ní jáde. Ẹ sì gbowó títí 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 ẹ fi dolówó. Èló náà wọ́n fi tẹ́lẹ̀ náà? Ìrọ̀lá ṣẹ̀bá náà là ń sọ ní ìsìn. Akramakumullah. Torí ẹ̀ bólúwa ti ṣe ní ká nàbí o gẹ́lẹ́. Wàláhì tí ọba jẹ́ bẹ́ẹ̀ ẹni gbọ́dọ̀ bá ti yàdá Abi Lahabi wa tabba. Kí ló dé? Torí pé Abu Lahab yẹn ẹ̀gbọ́n bàbá ànábì. Ànábì ó jẹ gbogbo sẹ́kọ̀ọ́ ní káyà. Bẹ́ẹ̀ ni àbẹ́ ọkọ̀ àtọ́wá pé Yorùbá náà fún mi ká àbúrò bàbá ẹ̀gbọ́n bàbá mi kò sí kò sí kò sí tí èsì báyà kò ti sọ pé kò sọ báyìí kò sọ báyìí. Ṣùgbọ́n gbà tó ṣe pé Olúwa ti sọ náà ní sọ. Gbogbo àwọn mùnáfìkì tó lùwà tó àṣírí wọn débi pé orúkọ ló kù Olúwa wàláyà mi gbọ́. Tó bá gbé wá sa bàbá ara ní sẹ́rú àfitọ́ máa jẹ́ máa parọ́ nù. Olúwa ti sọ kalẹ̀ gẹ́lẹ́ lànà lè sọ. Kò ní ọ̀rọ̀ kan, kò ní harafi kan tó jẹ́ tiẹ̀ ní Al-Qur'an. Kí ẹ bó ti ṣe sọ kalẹ̀ ni. Ọ̀rọ̀ tó wá jẹ́ tànàbì gangan gangan tí ń sọ fún wa nípa ẹ̀sìn, Ànábì fi kó bọyọ̀, yìí fi kó bọyọ̀. Ìgbà míì lọ́rọ̀ bá ṣẹlẹ̀ táwọn kan sì ṣe, Ànábì mọ́ àwọn ọmọ ọkọ wọn, ó lè má dàpọ̀, kìí ṣe ti bẹ̀rù, ṣùgbọ́n àtúnṣe ló fẹ́ ṣe, kò sì fẹ́ bẹ́ẹ̀ nìkan kan ló kọjẹ́, ó tún wá fẹ́ kó àlòmọ́ náà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ inú sì rátúnṣe ṣe nínú ìgbésí ayé. Bàrírà ẹrú ni, ó wá bá ìyá wa Aisha radiyallahu anha, ẹ ra mi kẹ́ fún mi lómìnira. Aisha màá rọ̀, màá fún ẹ lómìnira kó fi lè bá a jẹ́ pé mi ni màá ní ẹ̀tọ́ àlùwàlá lórí rẹ̀. Àlùwàlá òun yẹn ni pé ẹni tá a bá bọ́kùn lọ́rùn ẹrú, abọ́kùn ẹrú kúrò lọ́rùn rẹ̀, tó bá kú tí ò ní àwọn mọ̀lẹ́bí tí ó jogún ẹ̀, ẹni tó bọ́kùn kúrò lọ́rùn rẹ̀ yóò jogún ẹ̀. Lọ sọ fún wa wípé tí wọ́n bá ra ọ, ń bọ́kùn ẹrú kúrò lọ́rùn rẹ̀, èmi máa lẹ́tọ̀ọ́ sí àti jogún rẹ̀ tó bá kú tí ò sí mọ̀lẹ́bí rẹ̀ tí ó jogún rẹ̀. Àwọn olówó Bàrírà wọn làwọn ọgbà á tà á gbowó rẹ̀, àwa láti tún lẹ́tọ̀ọ́ sáti jogún rẹ̀ tó bá kú. Ètò ta kò fi Allah. Ànábì gbọ́ gbogbo bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀ àti ibi tó dé dúró. Àìṣà wa sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé ẹ gbọ́n táwọn èèyàn yìí sọ. Ànábì ní mo kúkú gbọ́, tún rán Bàrírà padà kó tún tọ́rọ̀ sọ fún wa. Bàrírà tó lọ tún sọ, wọ́n tún ságídí. Ẹ̀yìn ìgbà náà lànàbì wa dìde, wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ mọ́ṣáláṣí pé má bá lọ aqwami, kí ló sàwọn èèyàn kan yashtarituna shurutan laysat fi kitabillah, tí wọ́n dá àwọn májẹ̀mú kan tí ò sínú tírà Allah. Kullu shartin laysa fi kitabillah fa huwa batil walau kana mi'ata shart. Gbogbo májẹ̀mú tí ò bá ti sínú tírà Allah, májẹ̀mú kí májẹ̀mú kò bá àjọgọ́rùn májẹ̀mú, gbogbo ẹ̀ wúlò. Kí ló dé táwọn sọ pé kí ló ṣe àwọn èèyàn kan, ó sì mọ àwọn ẹni tó ń hùwà? Ọmọ ọkọ wọn, ọmọ tí bàbá wọn, ọmọ tí bàbá ńlá wọn, ọmọ ìyá wọn. Níta fi gba lérò kó fẹ́ ṣàtúnṣe ni. Ká dárúkọ wọn kò pé kátúnṣe wọn ṣeéṣe. Ìbanilórúkọ jẹ́ ní ọjà sí fún wa, èyí tó lè kọ dínà kan gbọ́rọ̀. Ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ mẹ́rin. Ànábì máa ń ṣe bẹ́ẹ̀. Kìí ṣe tójó táàlà ànábì ọba bẹ̀rù lórí kíni, lórí kíni. Ànábì ọ̀gbowó lọ́dọ̀ ẹnìkan, kò sí tó fẹ́ fi sàrà rẹ̀ ṣe. Haramu ni sàrà fànàbì. Dábàá wá pé má jẹ́ fọwọ́ ara mi síra mi, kí n má fọwọ́ ara mi dínà mára mi, kò sí tánàbì fẹ́ fi ṣe. Torí ẹ gbogbo sẹ́tò lu àfihàn gbogbo ẹ̀ lọ́jẹ́. Ìdí nìyí tí ìyá ńlá wa Aisha radiyallahu anha tó fi hàn wá wípé nìkẹ́ni tó bá sọ fún ọ pé nǹkan kan ń bẹ nínú tó lọ́wọ́ fi rán Nàbí sallallahu alaihi wasallam tó gbé pamọ́, faqad a'zama al-firya, onítàn ti dáadáa parọ́ ńlá ọ̀dà fún ọ. Kò sí nǹkan kan aráàfin kan báyìí, wọ́sẹ̀lì kan, fatha, kẹsàn, dọ́mà tásọ̀ bá nàbí dínkù kò ti sẹ́ kò sí. Àdúpẹ́ fún Allah. Torí di eléyìí báyìí, ìgbà tí Ànábì ń bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n wá sọ̀rọ̀ débi kan, ẹnìkan ní ìgbọ́ síbẹ̀ ni Ànábì sallallahu alaihi wasallam innama aqulu ma uqawwalu, innama aqulu ma uqawwalu, èmi ìbá yín sọ kankan ju t'Olúwa ní kí n sọ lọ. Kò sí kankan tí mo bá yín sọ tó jẹ́ tèmi, ntí Allah ní kí n bá yín sọ ni ẹni gbọ́ gbọ́ ntí Olúwa ní kí n sọ fún ọ sọ fún ọ. Sẹ́mi pé àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ torí kò lè yí ọ̀rọ̀ rẹ̀ padà. Nǹkan tó wí, ó ti wí, nǹkan yóò bá má gbọ́. Tó torí pé ń fẹ́ ọ̀rọ̀ tó wí ó ti gbọ́, àmọ́ ń fẹ́ pé bóun ti ṣe pàkíyèsí rẹ̀ kò yí ẹnu padà. Ànábì ní tí wọ́n ní kí n wí ni mò ń wí o, kò sí nǹkan kan tó jẹ́ tèmi. Bẹ́ẹ̀ náà ni Ó wá látọ̀dọ̀ Abdullahi ibn Amr ibn al-As radiyallahu anhuma, ó ní gbogbo nǹkan pátá tí wọ́n bá ti gbọ́ lẹ́nu Ànábì sallallahu alaihi wasallam ni mo máa ń kọ sílẹ̀ ní kíkọ tẹni tó fẹ́ hà. Àwọn Quraysh wá rí mi gbogbo tẹ́lẹ̀ bí bá ti sọ mọ́ máa kọ. Wọ́n á ní innaka taktubu kulla shay'in tasma'uhu min rasulillahi sallallahu alaihi wasallam, ìwọ gbogbo tó bá ti gbọ́ tẹ́lẹ̀ bí sọ̀rọ̀ ńkọ́. Wa rasulullahi sallallahu alaihi wasallam yatakallamu fil ghadabi war-ridha, Ànábì máa ń sọ̀rọ̀ nígbà tí inú ń bí àtìgbà tí inú ò bí. Ṣé ọmọ pé tí inú bá ń bí ó lè sọ nǹkan mi? Ó ní ní bá kọ̀wé ma nǹkan tánàbì sọ ma. Nígbà tó ṣe sà ọba ńlá ọba lọ́ba nàbì. Àwọn èèyàn yìí mà sọ pé kí n má tún kọ̀rọ̀ rẹ lẹ̀ mọ́ torí pé tí inú bá ń bí ọ o lè sọ nǹkan mi tí ò dáa. Ànábì sallallahu alaihi wasallam ní uktub wa walladhi nafsi biyadihi, máa kọ́ máa kọ́, ìbá máa bínú ìbá sì máa yọnu, mo fi Olúwa tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra, ma kharaja minni illa al-haqq, kò sí nǹkan kan tí ń sọ jáde dòdòdó lọ, àtìgbà tí inú bí mi àtìgbà tí inú bí. Torí ẹ̀ Ànábì sallallahu alaihi wasallam kì í sọ̀rọ̀ fẹ́nu. Ànábì sọ gbogbo tó lù wá fi hàn, kò sí nǹkan kan tá Ànábì gbé pamọ́, gbogbo tó lù wá fi hàn. Ẹ bá mi wà dífì Mu'adh ibn Jabal radiyallahu anhu, ó ní mọ̀ ń bẹ lẹ́ni tá a pọ̀n sẹ́yìn lórí kẹ́tẹ́kẹ́tẹ́ Ànábì sallallahu alaihi wasallam lọ́jọ́ kan. Ànábì wa pè mí pé wọ́n Mu'adh, atadri ma haqqullahi 'ala al-'ibad wa ma haqqul 'ibadi 'ala Allah. Tó ọmọ kílẹ̀ tọ́ Allah lórí àwọn ẹ̀dá, kí sì lẹ̀ tọ́ tiwọn náà lórí Allah. Qultu Allahu wa rasuluhu a'lam. Mo ní Allah àti ìránṣẹ́ rẹ̀ lọ́mà. Ànábì wa ṣàlàyé fún mi kí ni ẹ̀tọ́ Allah lórí wa, ká máa sìn lónìí kan, ká má fi nǹkan kan sorogún fún nínú ìjọsìn. Kí wọ́n á lẹ̀tọ́ tiwa lórí ẹ̀ tá a bá ń sìn lónìí kan, òun náà ní kó má fìyà jẹ ẹni tí ó bá ti fi nǹkan kan sorogún pẹ̀lú ẹ̀. Mu'adh wa sọ pé afala ubashiru an-nas, ẹ yọ̀ǹda, ẹ wá yọ̀ǹda fún mi kí n fáwọn èèyàn ro dùnú yìí, wípé gbogbo ẹni tó bá kú tó jẹ́ pé Allah nìkan ní sìn, kò fi nǹkan kan sorogún pẹ̀lú ẹ̀, kò ní jìyà, àlùjánnà ní ọwọ́, nǹkan ro dùnú ni. Ànábì ní la tubashiru fayattakilu, wọ́n fún wọn ro dùnú yìí o, wọ́n mú àlọ́ fẹ̀yìntì kúrò lọ́wọ́ à ń sẹ́sìn. Ṣé Ànábì gbé ìmọ̀ ìpamọ́ àbí ògbé pamọ́? Ó ní má sọ fún wa. Sànàbì gbé pamọ́ kó gbé pamọ́, torí gbà tó ti sọ fún èèyàn kan, ó ti sọ. Torí rẹ̀ ní Mu'adh lẹ́yìn ìgbà tó di bá Ànábì kú, ó sọ fún wa. Eléyìí túmọ̀ sí pé kò sí nǹkan ẹyọ kan báyìí tó lọ́wọ́ afẹ́ Ànábì sallallahu alaihi wasallam tánàbì gbé pamọ́ tó fi torí harafi ẹyọ kan. Olúwa ní yá ayyuhar Rasul balligh ma unzila ilayka min rabbik wa in lam taf'al fama ballaghta risalatahu wallahu ya'simuka minan nas. Ìwọ aránṣẹ́ wa, nǹkan tá a fi rán ni sí ọ látọ̀dọ̀ Olúwa ẹlẹ́dàá rẹ̀ máa jẹ́ níṣẹ́ fáwọn èèyàn. Tó bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, ajẹ́ kò jíṣẹ́ Olúwa. Tó tánàbí bá dín àràfin kan, ajẹ́ pé kò jíṣẹ́ kankan. Gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ jẹ́, gbogbo ẹ̀ náà ló sì jẹ́. Ibi tí wàhálà ti bá wa, tí nǹkan ti ṣe wá, wọn ní báwọ̀ wá mà àwa mà. Wàláhì, tí ẹ bá wá mà, tí ẹ bá ń ka àwọn àdìsí Ànábì sallallahu alaihi wasallam, a onímọ̀gbà tó máa ṣe Allahu akbar, Allahu akbar. Gbogbo eléyìí l'Ànábì sọ, gbogbo nǹkan ilé Ànábì fi mà wá. Àwọn èèyàn kọ́ mà nípa ẹ̀sìn, wọn àdààmú fẹ́sìn bí wọ́n ṣe dààmú fowó, ibi tí wàhálà ti bá wọn nù. Kò sì sẹ́nìkan tánàbí fi ìmọ̀ kan pamọ́ sí lọ́dọ̀ kíkẹ́yìn òfin lè dá yàtọ̀ láàrin àwọn èèyàn. Ali bin Abi Talib radiyallahu anhu, wọ́n bi léèrè bẹ́ẹ̀, ṣé kò sí nǹkan kan tánàbí gbé pamọ́ sí lọ́dọ̀ táwọn aráyé yòókù ọmọ? Ó ní kò sí, kò sí. Àfàkọ́yé tó lọ́ àwọn fẹ́ nìkan títí ọ̀pọ̀ títí ẹnìkan lọ. Àmọ́ pé ìmọ̀ kan torí pé jára lé ànábì, ànábì wa kọ́ yín màkà tí ọ̀pẹ́ lómi, kò sí.
Ànábì dáa pọ̀. Ẹni pé ní sẹ́ àwa tó bá jẹ́ pé mathematician ni wá, mathematics náà kọ́ ọmọ yunifásitì, àwọn akọ́ ọmọ wa lè tó jùlọ lọ́rọ́ àfẹ́kọ́ ta gbogbo àwọn ọmọ yọ, á fún ní àwọn kọ́kọ́rọ́ tí múni dídì ìdáhùn ìbéèrè kọ̀ọ̀kan ní rọrùn. Eléyìí tó ṣe pé lérè fi láwọn sọ fáwọn ọmọ nínú hall ìgbé ẹ̀sà àkíníkà kọ ìbéèrè tó kọjú ọ̀pọ̀ jù ńgbà tó máa ń béèrè o, àbòsí. Bẹ́ẹ̀ náà ni kéwù làwọn máa á fẹ́ kọ́ ọmọ wa ní kéwù tó ṣe wípé yóò fẹ́ máa ju àwọn ọmọ ọlọ́mọ tá à ń jọ kọ́ papọ̀ pẹ̀lú wọn lọ. Torí kíni lọ́rọ̀ máa ti wá ní orí àbòsí ni gbogbo èèyàn wà. Ànábì wa sallallahu alaihi wasallam, subhanallah, ntọ́kọ́ Ahamadu, ńlọ́kọ́ Ibrahim, ńlọ́kọ́ Abdullah, torí pé gbogbo wa lọ́dọ̀ rẹ̀ àdọ́gba, kò sójú sàájú. Káwá pé ya tí gbogbo yẹn bá ti túká, ẹ̀yẹ sẹ́kù ní mọ́sálásí, wọ́n fẹ́ fi ìmọ̀ gidi kan, wọ́n fẹ́ fi màá yín tẹ́ fi máa dọ́gà. Ànábì ò sì bẹ́ẹ̀ sallallahu alaihi wa sallam. Àwa náà bó ṣe kárí nù, ẹ̀yẹ fi ọmọ yẹn ọ̀dà ju àwọn ará yòókù lọ, kò ní da ju àwọn ará yòókù lọ, ẹ filẹ̀ fún àwọn, ẹ jọ kọ́ gbogbo wọn papọ̀. Aláàánú ni àwọn bàtà mi àti yín ti dà, ìmà tó lọ́wọ́ fún yín ẹ fi sáwọn sẹ́nì kankan, ibi tó lọ́wọ́ ti ṣàánú àwọn ọmọ àti yín nù, yóò ṣàánú wọn ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Torí pé èèyàn náà ló kúkú mà tí ọ̀pẹ́ lòmí, èèyàn ló mà tí ò fẹ́ kẹ́lómi ọmọ, ẹ̀yin fẹ́ kẹ́lómi ọmọ, ẹ tún kọ́ wọn, ibi tó lọ́wọ́ ti ṣàánú àwọn ọmọ àti yín náà. Yẹsẹ kíkà kọ́ àwọn eléyìí súkẹ́súkẹ́, káwá kọ́ àwọn ọmọ wa ní ìjìnlẹ̀. Tó anabi ọ̀dá wọn, Ali ibn Abi Talib ọ̀dá wọn sí lọ́tọ̀ yàtọ̀ sáwọn èèyàn yòókù. Tẹ̀sí mọ̀ pé Ali tẹ́ máa ń sírò àwọn olùmọ̀ nínú olùmọ̀ ńlá lólu àfìsí tonti bá anabi òṣojú sàdé. Torí ẹ̀ àwa náà lára ká kẹ́kọ̀ọ́ mbẹ̀ yẹn. Anabi jẹ́ gbogbo sẹ́ eléyìí tó lu àfihàn, iṣẹ́ tó lu àfihàn ọ̀kárí gbogbo àgbáńlá yìí. Kò sí nǹkan kan tá a lè máa wá nínú iṣẹ́ tó lu àfihàn nàbí tá a ní rí dáhùn bẹ́ẹ̀. Olúwa ni ma farratna fil kitabi min shay, kò sí nǹkan kan tá a gbàgbé láti sọ nípa rẹ̀ nínú tírà wa. Ọkàn lè jẹ́ pé àwọn ọmọ àbí tá a máa ń bẹ̀ kọ́ lọ títí, ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́wọ́ àmì Olúwa ẹlẹ́dàá wa ti ṣàlàyé gbogbo ẹ̀ sínú Al-Qur'an. Kò sì sí kankan tẹ́nìkan fẹ́ mú wa, kò sí kankan tẹ́nìkan fẹ́ mú wa tó fẹ́ jọ wá lójú, ètò jùlọ bàbá ńlá rẹ̀ ń bẹ ní Al-Qur'an. Kò sí kankan tẹ́nìkan fẹ́ sọ fún wa ẹ sáyẹ́nsì kan ọmọ sí aláwọ̀ dàkún bẹ́ẹ̀ lọ́bẹ̀, ètò jùlọ ọ̀nbẹ ní Al-Qur'an. Àyàfi tó bá jẹ́ pé àwọ̀ dààmú pẹ̀lú Al-Qur'an, ìmọ̀ta kọ́ parí ọlọ́títì. Bákan náà, kí làwọn ń wá, kí làwọn wá tá la fẹ́ fèsì fún tá a wá wá títí tá a rí inú Al-Qur'an? Lẹ́yìn tó bá ní ànábì lò lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ bá ní fèsì fún nínú Al-Qur'an, ẹ ń bá padà kó lẹ́sẹ̀ fèsì fẹ́ni tó lánàbì lòun lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ pèsè tó lọ́wọ́ fi rán ànábì ọ̀kárí gbogbo nǹkan yẹn ni pé Islam kọjá ká máa wá nǹkan kan tá a fẹ́ fi sọ̀rọ̀ nípa nǹkan kan ní Islam, àmọ́ wá wá lọ di tíra míì tó yàtọ̀ sí Al-Qur'an àti sunnah ànábì sallallahu alaihi wasallam. Bóòlù ẹ̀sìn pa ẹni tó pera rẹ̀ lánàbì lónìí tẹ́ fi pa lẹ́nu mọ́. Ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulallahi wa khataman nabiyyin. Àbùkátà wàhálà kankan lọ títí, ayé Al-Qur'an ti yẹn jọ ẹ̀. Àjẹpé àwa yé rí àwọn ẹni tí wọ́n pera wọn lánàbì, kí wọ́n á ní dáhùn rẹ̀ tó ń ta ayà yìí, àwọn kan sì pera wọn lánàbì, kí ni dáhùn rẹ̀? Kì í ṣe gbogbo nǹkan.
Ìránṣẹ́ Allah lànàbì, òpin àwọn ànábì. Àwa tí wọ́n rá wọn kan lónìí, wọ́n lànàbì làwọn náà, ìránṣẹ́ Allah làwọn náà. Kí ni dáhùn? Ajẹ́pọ̀ ò lè jẹ́ nǹkan kan ju òpùrọ́ lọ. Wàláhi tàláhi, òpùrọ́ ni wọn. Ò ní san kàfàrà lórí ìbúra pé òpùrọ́ paraku láti jọ́tà yìí ti wà tá ń dópùrọ́ nínú ọ̀gá lọ wà. Ṣé Allah láwọn àìpé ń parọ́ ni? Àbí borí pẹ̀kùtù ti ń parọ́? Tó eléyìí túmọ̀ sí pé bí mo ṣe tí ó tì ọ lọ síbi tí ẹnìkan ò ní lè tì ọ wò nù. Bákan náà, ká pé ẹnìkan wà, ó nígbà tẹ́ sọ pé tabaraka alladhi biyadihil mulk wa huwa ala kulli shay'in qadir, ẹ bá túmọ̀ rẹ̀ fún wa, ẹni ìbùkún ní fún ẹni tó ṣe pé ọwọ́ rẹ̀ làkóso wà, ọwọ́ rẹ̀ làkóso wà. Àwọn tìbìlẹ̀ ọwọ́ rẹ̀ báwo? Àní ọwọ́ rẹ̀ ọmọ jíjọwọ́ wà ní tábà kó lọ́wọ́ àti fi wé èèyàn nù, ẹ bá mi fèsì fún. Laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Kò sí nǹkan kan tó dàbí rẹ̀, kò sí nǹkan kan tó dàbí rẹ̀. Ọwọ́ tí Allahu ní jẹ́ ọwọ́, ọwọ́ tó fi fáwọn ẹ̀dá rẹ̀ à ń pè lọ́wọ́, ṣùgbọ́n ọwọ́ dàbí ọwọ́ nínú pàápàá látàrí korúkọ pa wọ́n pọ̀. Eléyìí tó túmọ̀ sí wípé àwa náà ti mà ilé mọ́kọ́lé, ìwọ náà kọ́lé, ilé là ń pe gbogbo ẹ o, ṣùgbọ́n sílé máa jọlé? Gbogbo ibi tí àwọn ń pè lé bóyá bàtà làwọn míì máa kó bẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ń kọ́ ilé náà. So eléyìí túmọ̀ sí wípé gbogbo tí bá ń dà tó ń dàrú lójú wa tá a mèsì fún àrínú Al-Qur'an, àbùkátà ká máa làágùn jìnnà. Torí ẹ̀ wọ́n ní ṣé àwọn ẹni tó ṣìnà tí wọn gbọ́ àlàyé mànà ni, àbí bò wọ́n ṣe ṣìnà? A fèsì fún wa pé Allah azza wa jal ló máa ń fọ́nà mẹ́ni tó bá wù, ló máa ń ṣe ẹni tí ó bá fẹ́ lọ́nà. Ọgbọ́n ò pé ká mànà, àgọ̀ ó pé káwọn ò ṣìnà. Allah máa ń ṣe tó bá wù, ṣùgbọ́n yóò mú kí wọn náà kópa nínú tó bára rẹ lórí ẹ̀. Olúwa ga nísìn àṣàlàyé àṣàlàyé títí ẹnu bó Islam lọ́nà. Gbogbo nǹkan mi tó bá ń ṣe láyé Islam á nù ní. Ó rí i pé inú ọ̀rọ̀ tá à ń sọ náà ló ti rí nǹkan kan mú, ló ti sọ pé èyí àtìlẹ́yìn ńkọ́, ìdínú tó fi dúró síbi tó ń wá tó òun ò ní gba Islam. Sẹ́mọ̀pọ̀ náà ti ró wí nítorí wíhun ní ọ̀jẹ̀ sábà bíi pé òun lọ́sẹ̀ sáà àti wà lórí ìsìnà. Ṣùgbọ́n Olúwa ti ṣe àti mọ̀nà nírọ̀rùn fún, ṣùgbọ́n tó dì mọ́ wọn tí ń tẹnu mọ́ wọn, òun lọ́fà tí ò fi mànà. Ta ló wá ní kò dì má? Ta ló ní kò máa tẹnu mọ́? Tí ìbá ṣe pánù lọ bá yàn láyò. Eléyìí túmọ̀ sí wípé gbogbo apáta, ẹ jẹ́ ká gbìyànjú láti rí wípé agba Ànábì Muhammad sallallahu alayhi wa sallam agbàgbọ́ bó ti ṣe tó àti bó ti ṣe yẹ. Ká sì mọ̀ pé wọ́n á rán sí Lárúbáwá nìkan, wọ́n á rán sí gbogbo àgbáńlá ayé ni. Kò wá ní yọ lẹ́nu pé kò síbi tó dé lókè pẹ̀ yìí tó ní bá mùsùlùmí bẹ́ẹ̀. Ó rí pé gbogbo ọ̀ràn, gbogbo ẹ̀yà làwọn ẹni tí ń ṣe Islam, gbogbo wọn pátá. Bí wọ́n máa ń wúra rẹ ipò gbìyànjú, ó tiẹ̀ ń sọ Lárúbáwá, bẹ́ẹ̀ náà lórí àwọn míì náà tó jẹ́ pé Russia làwọn wà, àwọn náà ń sọ Lárúbáwá yìí, àwọn náà ń ṣe sọlá, àwọn Shishan, àwọn Dagestan, Ní Russian Republic, ọba táwọn náà ké Al-Qur'an lọ́nà tí wọ́n máa ké tó wọn. Ó sì bá ike gbogbo tó wà ní Islam yìí, àwọn olùmọ̀ wà láàrin tiwọn náà tó ń ṣàlàyé ẹ̀. Tó bá lọ sílẹ̀ Ìgbò ní Nàìjíríà bí, yóò yí ọ lẹ́nu táwọn olùmọ̀ ńláńlá ń bẹ́ẹ̀ táwọn náà ń ṣe Islam, táwọn náà kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam yìí débi tó ńlá mi tó laka. Wọ́n máa rò pé Yorùbá bá ti yọ Yorùbá, Haúsá, Fúlàní Nàìjíríà dákòókò jẹ́. Àwọn ọmọ Ìgbò wà lẹ́gbọ́n àwọn náà kẹ́kọ̀ọ́ dáadáa, tó kọ́ títí al-Jami'atul Islamiyya ní Madina, tí wọ́n sọ Lárúbáwá, tí wọ́n bá sọ Ìgbò ò ní gbàgbọ́ pé Ìgbò ni. So má tara rẹ jẹ o, torí pọ̀pọ̀lọpọ̀ àìmọ̀kan àtọjú dúdú, wọ́n ti ń ka Ìsìláàmù mọ́kọ̀rọ̀ wípé ẹ̀sìn Yorùbá àti Haúsá àti Fúlàní. Rárá o, ẹ̀sìn gbogbo yẹn ni o, ẹ̀sìn gbogbo yẹn ni. Kọ́mọ yọ lẹ́nu jẹ́ tó rí kìnnì kan, Mr. Ojukwu, Mr. Okechukwu, kìnnì kan tó lọ sọ Lárúbáwá tí ń ṣàlàyé ẹ̀sìn Islam fún ọ, wà ní ma yín mú pé Ìgbò Ìgbò ni wọ́n ṣàlàyé Islam ọ máa jọ lọ. So bólúwa ti ṣe sẹ́nu, Alhamdulillah. Torí ìdí eléyìí báyìí, má jẹ́ kó fi wọn náà sẹ́yìn. Kọ́ nípa ẹ̀sìn rẹ dáadáa. Islam kò mẹ̀yà, Islam kò mèdè, Islam kò màlúù. Gbogbo èèyàn pátá tó bá ti ṣe Islam, ó ní mùsùlùmí. Lárúbáwá, ọlá tó lè wà fún oníkọ́páyà Allah. Èèyàn dúdú, ọlá tó lè wà fún òun náà ní kọ́páyà Allah. Èmi ń páyà rẹ̀, wọ́n ń páyà rẹ̀, ẹni tí ọ̀pá mọ́ni kò sẹ́ni tó mọ̀ di wọn bí kálukú ṣe ń páyà Allah àfi Allah. Inna akramakum inda Allahi atqakum. Àbí Allah azza wa jal kó túbọ̀ fẹsẹ̀ wa rinlẹ̀ lórí Islam. Àwọn ẹni tí wọ́n ti ń ṣe Islam, Olúwa dákun má pa wọ́n dà sáìdá, túbọ̀ fi ẹsẹ̀ wọn rinlẹ̀ dáadáa lórí ẹ̀. Àwọn ẹni tí ò ti ṣe Islam, àbẹ̀wò Allah, dákun báwa kó wọn wọ ẹ̀sìn Islam afuwajan afuwaja, káwọn náà máa ṣe Islam. Olúwa ẹlẹ́dàá wa, àbẹ̀ọ́ àlékún dàgbàsókè àti ìlọsíwájú ṣe fún àwa àti àwọn ọmọ ẹ̀yà wa nínú ẹ̀sìn Islam ní gbogbo ibikíbi tí mùsùlùmí bá wà lágbàńlá ayé. Aburú ó kéré ní àbó tóbi, Olúwa dákun gbé jìnnà sí àwa àti àwọn ọmọ ẹ̀yà wa nínú ẹ̀sìn Islam. Ètò ti dá nínú ọ̀rọ̀ oníkálukú, Olúwa kó má jẹ́ ó bàjẹ́. Eléyìí tó kù díẹ̀ káàtó, Olúwa kó bá wa tún ṣe. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.